أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحابه وسلم، آمين. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀. Mo kí wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí ọlà, gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi lágbàáyé. Mo kí wa pé àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Bí ẹ ṣe ń wọlé sí orí ètò wa yẹn, bẹ́ẹ̀ là ń kí yín pé kí Olúwa kó wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó máa fi wá sílẹ̀, kí Ọlọ́run má dà wá láàmú. Gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn níbikíbi, ẹ bá wa share program yìí. Èyà a ti ń pariwo Quran competition yẹn tipẹ́tipẹ́. A ti ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́, but omi tó ń bọ̀ lọ́nà láìpẹ́, inshallah. Omi tó ń bọ̀ lọ́nà láìpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Mo kí àwọn èèyàn wa láti Canada tí wọ́n ń wọlé, Adeleke Lukman, Kasim Akínsànyà, gbogbo yín là ń kí o, ẹ káàbọ̀. Ojú òní tì yín lágbára tọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí lọ́lọ́run ó bá mi ṣe fún yín. Alhaja Olúwarántí mi, you are welcome ma, ẹ káàbọ̀ sí orí ètò wa. Ọlọ́run kó wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó gbàdúrà gbogbo wa. Ó ti dèèyàn mélòó tó bá mi share ẹ̀ báyìí nísìn? Èèyàn mélòó ló ti bá wa share ẹ̀? Ẹ bá wa share ẹ̀, ẹ share ẹ̀, ẹ share ẹ̀ dáadáa. Tó Ọlọ́run wò, ọpẹ́ ńlá la dá fún ẹ o, ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ. Ọkùnṣẹ́ ìní. Ọlọ́run àwọlà bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ò ní dá wa láàmú. Ọlá títóbi Ọlọ́run alágbára ẹ̀. Ní alẹ́ yìí, ẹ kọ́ bá ń ṣíà prógrámù yìí náà dáadáa. Àwọn ọ̀rọ̀ wa gbogbo wa la àwọn ọlọ́jọ́ bíi èní pọ̀ tá a ti ẹ̀kọ́ máa ṣàdúrà fún. Mo kọ́ gbé láti ọ̀dọ̀ Honourable Alex Bankole, aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Cab Construction, eléyìí tí ó wà ní Chevron nílùú Àjà. Honourable gan bẹ ní Canada báyìí. Kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀, kọ́lọ́njẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bákan náà, a ṣàdúrà fún Alhaji Wasiu Alabi Pasuma. Èní lọ́jọ́ bíi Pasuma náà, kọ́lọ́njọ́ kọ́lọ́njẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè. Honourable, happy birthday to you.
Ṣàlàfíà lẹ́wà.
Mo dúpẹ́ fọlọ́run. Báwo ni?
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Báwo ni Canada?
Àmín sà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà, ẹ pẹ̀lẹ́ sà. Ṣàlàfíà lẹ́wà.
Gbogbo prógámù wọn ń ṣàdúrà fún yín. Honourable, wọn ń ṣàdúrà fún ẹ kú ọjọ́ bí òní. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ ní fọdún eléyìí dágbére fáyé. We wish you long life and prosperity. May Almighty Allah bless your new age.
Thank you, sir.
Inshallah. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Báwo ni?
Bẹ́ẹ̀ sà.
Ìyá ń kọ́ àtàwọn ọmọ?
Ẹ pẹ̀lẹ́. Mo sọ àlàáfíà ni mo sọ fún yín pé máa kúrò nílé, mo sọ fún yín.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé tí wà ní Canada, mo mọ̀, mo mọ̀. Ẹ sọ fún mi kẹ́ tó kùn lé, mo mọ̀, mo mọ̀.
Mo sọ fún ẹ.
Ọlọ́run ó ṣọ́ yín dé láyé àtàláfíà lágbára Ọlọ́run.
Àmín sà.
Inshallah.
Àti délé tọ́nà báyìí next week, àrílé sílẹ̀.
Ààrẹ ilé ìṣe filẹ̀ o, ilé ìṣe filẹ̀. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín lágbára tọlọ́run, ojú òní tì yín.
Lágbára tọ́lọ́.
Àwa.
Ee, ẹ ló ń pè mí. Ojú òní tì yín lágbára tọ́lọ́. Ah, barrister. Hello barrister, mo wà lórí program ń sìn, máa pè yín padà tí n bá ṣe tán, máa pè yín padà yá. Yá.
Wa láàrin.
Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run, inshallah. Honourable.
Ah, yes sir.
2027, àwa la governor yẹn ni àwa la ní lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Inshallah.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lọ́la àdúrà, lọ́la ẹ̀yin bàbá mi báyìí.
Ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run. Incoming governor wa nìyẹn 2027 lágbára tọlọ́run. Ojú òde ní tì í lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Lágbára Ọlọ́run.
Màá pè yín after program, ṣẹ gbọ́? A máa sọ̀rọ̀ inshallah.
Okay.
Ẹ ṣé.
Sir. Mama expect call.
Ẹ ṣé. Ẹ ṣé.
Thank you, sir.
You welcome. Alhamdulillah. That is our incoming governor wa nu. Kọ́lọ̀ ń jẹ́ kó bá wa ṣe bẹ́ẹ̀, kó sọ ẹ̀mí wa. Ọlá títóbi Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ mọ̀ pé gbogbo àwọn èèyàn wa pátápátá, tọ́lọ́run bá ti ní kúrò àwọn eléyìí bọ́ síbẹ̀, sẹ̀bí nàìjíríà ti tún atún bọ́ sókè nù. A ti wà lókè náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà o. Òkè tá a wà yẹn náà ló ń jẹ́ ìbànújẹ́, ló ń jẹ́ ìbànújẹ́ fún wọn. Sọ pé lágbára Ọlọ́run, àní wálẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Kọ́lọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Alhaji Wasiu Alabi Pasuma ní lọ́jọ́ bíi tiwọn náà, kọ́lọ́run jẹ́ kán ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. 56 years in age. Ah, Allah Akbar, 56 years ò kéré o. Zèrè Pasuma náà là ń pè é. Tó bá ti connect àbí láti kí òun náà fọjọ́ bí òun náà wà London. Gbogbo àwọn ọlọ́jọ́ bí wa lé níbi Canada bí London ni. Òun là ń pè é. Tó bá wà lórí kínní ẹ̀ àgbè. Alhamdulilayi rọbì kákó náà fọjọ́ bí. Tó ẹ bá wa share program yìí dáadáa. Tó bá ní Sẹ̀bí Najat program, òkè láwà, òkè táwa yẹn náà ló ń ṣe wọ́n, ló ń ṣe wọ́n, ó ń ṣe wọ́n bí ẹni pé wọn ò fẹ́ orí wọn ò fẹ́ pé. Kí lorúkọ bọ̀bọ̀ yìí náà, bọ̀bọ̀ tí yóò kí ń wọṣọ yìí, Very Dark Man? Ó máa ń sọ òyìnbó kan tó bá fẹ́ parí program yẹn, á ní "You will learn in adu." Àìbò tí a ló ṣe máa ń sọ náà. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń bá mi ṣe dáadáa fún gbogbo wa o. Ah, alhamdulillah, ní alẹ́ yìí, èwo ní ká tiẹ̀ kọ́kọ́ fi wọlé ń bẹ̀? Ẹ jẹ́ àkọ́kọ́ fi mukalaja wa Títílayọ̀ Kàfáyà, ẹ káàbọ̀. Ah, èyí tí a máa tiẹ̀ kọ́kọ́ fi wọlé lálẹ́ yìí, jẹ́ n kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Algiba, ọ̀rọ̀ ẹ̀yìn. Mo ṣàdúrà fún mufti gbogbo ìlú Ìlọrin. Fọdílà ẹ, don't play, you will learn, yóò dáa fún yín jàre. Fọdílà to Sheikh Suleiman Farouk Oníkíjìpá Almiskinu Billah. Àwọn kan ń gbé fídíò kan játijàti káàkiri, wọ́n ní Alfulani ń bú mufti. Ẹ̀yin náà tẹ́ wà lórí ètò, ǹjẹ́ Alfulani lè bú mufti? Ẹ kọ́ bá mi comment, mo nídìí comment yìí. Ǹjẹ́ tó bá jí lójú wọn, tó bá ní Alfulani bú mufti, ìyẹn Sabil Najat, wọ́n wá ń bú Sheikh Suleiman Farouk Oníkíjìpá, kí ni comment tẹ́kọ̀ comment? Ẹ dey play. Ìyàwó sáwọ́rà ti dá sí, wọ́n ní dey play. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ni mò ń kí yín o. Never and never. Ọlámilékan Yusuf, kò ní bàjẹ́ fún yín. Mo sọ̀rọ̀ kan bí program kan, àwa ní mufti ni mò ń bá wí. Kí ló dé tẹ́ èèyàn ya wèrè báyìí? Wọn náà ti bu ah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́jọ́ bí, happy birthday to you.
Ẹ ṣé gan.
I wish you long life and prosperity. Gbogbo Sebilu Najat concept, a wà lórí programu àgbáyé, à ń kí Alhaji wa Wasiu Alabi Pasuma àfọjọ́ bí èní o. Gbogbo ayé ń kí Alhaji Wasiu Alabi Pasuma fún ọjọ́ bí èní. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ ní fọdún eléyìí dágbére fáyé o. Bàbá 56, ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́n bá mi ṣe fún yín.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe 56, ẹ ṣe 66, ẹ ṣe 76, ẹ ṣe 86, ẹ ṣe 96 lágbára tọ́lọ́run. Ah, ìwọ tó ń pè yìí ò pèsè àsìkò tó dáa. Ah, lágbára títọ́lọ́run. Ah, ìgbà ọdún, ìgbà ọdún, ọdún kan ni o. May Almighty Allah bless your new age, inshallah. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Gairil maghdubi alayhim waladdallin. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program, ẹ bá mi kí Alhaji Wasiu Alabi Pasuma fún ọjọ́ bí èní. Wọn gbogbo Nàìjíríà ti ń kí wọn, gbogbo ayé ti ń kí wọn. Wọn ní fọdún eléyìí dágbére fáyé o. Ọlá àti tóbi Ọlọ́run. Alájà Sáwúrà Aláwáyé l'Àbújá, wọn ní ẹ̀gbọ́n bá wa, ẹ̀gbọ́n mi, happy birthday to you. Àwọn èèyàn kí yín o. Ọlọ́run á gbàdúrà yín o, insha Allah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Alhamdulillah. Àtó ìyá Pasuma, adúpẹ́ fọlọ́run ìyẹn àti kí àwọn ọlọ́jọ́ bí wa lé nínú tó. Adúpẹ́ fọlọ́run ọba o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ join wa náà. Wọ́n ní Alfulani bú Mufti. Ìwọ tó gbé fídíò yẹn tẹ́ wá lọ ń kọ̀kọ́ kúkọ, dey play, you will learn, you will learn in a hard way. Ẹ jẹ́ kó rí yín lọ pé fá, jẹ́ kó rí yín lọ pé o. Alfulani ń bú Mufti, ẹ gbádùn. Ẹ̀yin tẹ́ ìwọ tó gbé fídíò òun ò gbádùn. Kí ló dé tó já sí pé táwọn èèyàn bá ti sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tá a gbọ́rọ̀ lọ, ọ̀tọ̀ níbi tẹ́yìn ò máa gbọ́rọ̀ lọ? Orí yín ò pé rárá o. Ẹ̀yin tẹ́yìn ṣe bẹ́ẹ̀, orí yín ò pé rárá. Alhamdulillah, orí yín ò pé rárá rárá. Ọ̀nà Alfulani ń bú Mufti ooo, ẹ sick ni, ẹ sick. Ndé mi fẹ́ sọ̀rọ̀ lé ní lálẹ́ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí algiba, ọ̀rọ̀ ẹ̀yìn, backbiting kan lóyìnbó ń pè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa gbé ọ̀rọ̀ lẹ́yìn, backbiting, kí lóyìnbó tó tún máa ń lò fún? Wọ́n ń pè ní ọ̀rọ̀ ẹ̀yìn, ká máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn láì dáa. Ká máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn láì dáa tọ́. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Ohun tí mo fẹ́ sọ, àwọn kan tún pè ní gossip. Excuse me. Ẹ bá wa share program yìí dáadáa. Ẹ bá wa tẹ love, like and share. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ dáadáa. Ẹ invite àwọn èèyàn. Anamam ní Lárúbáwá ń pè é. Anamam. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, gbogbo yín là ń kí o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ má kó má dà yín láàmú o. Tó Bisimilahi Rahman Rahim. Lórúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Adija mi Sasa Mustapha, mo ti pè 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 náà, ẹgbàá go. Ẹjọ, ẹjọ sọ̀rọ̀ laughter program. Ẹjọ, ó wà very very important, please. Mo ti pè yín pè yín, ẹgbàá go. Ní alẹ́ yìí, eisa wọ́mọnìyàn lọ ṣọ́ra. Antasuma, ó ma òun gbààwẹ̀, wọ̀tàkùmá, ó sì ń kírun, wọ́tàkùtùmùl Qur'an, Ń parí alukur'an, ń kí alukur'an, wọ́tá wọ́tá wọ́tátà nafsak, ó ń dẹ̀mí ara rẹ̀ láàmú. Thumma yati ghayraka liyakusa hasanatika. Kí ló dé tó máa gbààwẹ̀, tó máa kírun, tó máa dìde lóru, tó máa yan náfìlà, tó máa ṣe gbogbo wàhálà báyìí, tó já sí wípé ẹnìkan á kàn dé lọ́sàn kan òru kan, á kó gbogbo ládàá rẹ̀ lọ? Gbogbo àwẹ̀ tó gbà, àwọn àkókò kó lọ. Gbogbo ìrun tó kí, àwọn àkókò kó ládàá rẹ̀ lọ. Gbogbo náfìlà rẹ̀ lóru, àwọn àkókò kó ládàá rẹ̀ lọ. Gbogbo sàárà rẹ̀, àwọn àkókò kó ládàá rẹ̀ lọ. Àkókò kó ládàá ẹ̀ lọ. Wa huwa murtahun, òun sì máa farabalẹ̀, yóò máa sinmi. Wasábàbù huwa, kí ló fà á? Kí ló fa sábàbí kó gbààwẹ̀ kó má ní ládàá, kó kírun kó má ní ládàá, kó yan náfìlà kó má ní ládàá? Òun náà ní algiba, òun ni kó má sọ̀rọ̀ ọmọ làkejì lẹ́yìn láì dá. Gbogbo ẹ̀yin asorun wájú papọ̀ mọ́ ti pàkọ́. Gbogbo ẹ̀yin asorun wájú papọ̀ mọ́ ti pàkọ́, ẹ̀ ní ní ládàá kankan o. Ẹ̀ ní ní ládàá kankan, kò sí ládàá kankan tẹ́ fẹ́ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa bà tèèyàn jẹ́, ẹ ní nǹkan méjì tẹ́ ẹ sọ nípa àyàn láyé àfi tí ò dáa. Ọ̀nà olè fẹ́ gbà ní ládàá? Àyàmá ṣara yàmá ṣara man amana bilisanihi. Àdìsí wa lọ́tọ̀dọ̀ Abu Huraira, ọlọ́mọba wa kẹ́. Qala qala Rasulullah sallallahu alaihi wasallam, anabi sọ báyìí wípé yá máa ṣara, ó kú gbogbo ẹ̀yin ìjọ o, ẹ̀yin èèyàn o, man amana bilisanihi, gbogbo wọn tó bá ń wí lórí ahọ́n rẹ̀ pé gbọ́ lọ́wọ́n bá gbọ́, walam yadkhul al-imanu qalbahu, tó yí ìgbàgbọ́ sì sí lọ́kàn rẹ̀, orí ahọ́n lásán ló ti ń sọ, àmọ́ ìgbàgbọ́ tó ló gbọ́ lọ́wọ́n bá gbọ́ yẹn kò dọ́kàn rẹ̀. La taktabul muslimin, ẹ má bú mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ má sọ̀rọ̀ wọn lẹ́yìn láì dáa. Wala tattabi'u awratahum, ẹ má fàṣírí, ẹ má tú àṣírí wọn síta. Fa innahu ma yattabi awratihi, wọ́n tó wáyé pé mistake àwọn èèyàn ló máa ṣọ́ kiri. Yattabi Allahu awratahu, sórí Ọlọ́run ó ń ṣọ́wọ́ náà. Ọlọ́run ṣe kí ni? Ó ń ṣọ́ ìwọ náà, gbogbo òwò tiẹ̀ náà rèé ń ta yìí. Wa ma yattabi Allahu awratahu, gbogbo ẹni Ọlọ́run bá wá tú àṣírí ẹ̀, yafdahu fi baiti, inú ilé ara rẹ̀ ló ti kọ́ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ náà. Ilé ara rẹ̀ ló ti kọ́ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́, ó dẹni yẹ̀yẹ́. Gbogbo ìwọ tó bá já sí pé ọmọ ènìyàn ló mọ̀ ọ́ ṣọ́ kiri, síkì àwọn èèyàn òun ló ń ṣọ́ káàkiri. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ máa ń kọ́ ti fídíò, tẹ́ ẹ máa ń gbé fídíò nígbèkúgbè, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o. Bí wọn bá ti wá sọ̀rọ̀ nísìnyí, àwa di pé lágbájá kan náà ń bá wí, ó mà níyà tẹ́nìyàn fi sọ̀rọ̀ ni, ó mà níyà tẹ́nìyàn fi sọ̀rọ̀ ni. Èèyàn dákọ̀ yàn, èèyàn kan sọ̀rọ̀ títí ẹ̀ gẹ́gẹ́ bí wáàsí ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹni Ọlọ́run bá ṣe ní ìràwọ̀, tó ṣe ní celebrity, táwọn èèyàn bá dìde lára rẹ̀, arọ ni. Ìka tí mo sọ nu, àwa ní mufti ní bá wí, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ní pírọ́blẹ́mù tí yín. Ìwọ́n tó dẹ̀ gbé kinní yẹn mọ̀ pé mo ẹni tó ṣe náà, ẹni tó sáré tó ó bẹ̀ mí láàárọ̀ yìí o, ní pírọ́blẹ́mù ti tẹ̀yìn tiẹ̀ nìyẹn o, pírọ́blẹ́mù ti yín nìyẹn. Kọ́lọ́n lọ́jọ́ yìí ni kó ṣàánú wa, kó dúró tì kó dúró tì wá. Tó ìyẹn jẹ́ number one ọ̀rọ̀. Ẹ lọ jìnnà sí à ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn, à ń ba tèèyàn jẹ́, à ń múrun wájú, à ń sopọ̀ mọ́ ti pàkó. Àwọn ẹ̀dá kan wà, àwọn síbi tó dá láyé, ibi kí wọ́n rí nǹkan tó fẹ́ da kí wọ́n bà á jẹ́, kí wọ́n rí nǹkan tó dùn kí wọ́n bà á jẹ́, ò ní wọ́n wà after. Ìyẹn jẹ́ number one ọ̀rọ̀. Ó di number two, àti káwọn ọlọ́jọ́ bí àti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀yìn. Number three, ọ̀rọ̀ ọmọ arúmọlẹ̀. Ẹ̀yin tẹ́ ń pè wá pé Ẹ mọ̀ yẹn, ẹ̀ ń jẹ́ kó popular ní, ẹ̀ ń jẹ́ kó ní star ní. Ẹ wo bí wèrè bá dúró báyìí, yóò lérò lẹ́yìn. Táwọn kan bá wá ń sọ̀rọ̀, táwọn kan bá wá ń sọ̀rọ̀ tí ò dá nípa Islam, táwa náà ò bá wá tètè máa ṣe ká máa dìbọn kọ̀rọ̀ wọn, wọn á rò pé òdodo òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Islam ò dẹ̀ lè bàjẹ́. Islam ò lè ṣe kíni, kò lè bàjẹ́. Islam ò lè bàjẹ́ láéláéláéláé. Àlọ́ mo wà lórí program, Ọlọ́run gbà, mo wà lórí ayé bọ́lẹ́ bá rí bọ́lẹ́ bọ́rọ̀ yẹn dé. Sorry, ẹ má bínú jàre. Akíyàwó Alhaja Habibat Gbajúbọ́lá Ọdẹ́tọ́lá, ìyàwó Alájí wa Pasuma nìyẹn. Mo kí yẹn káàbọ̀ mà, ojú òní tì yín. Alájí náà ṣe pè wá tán sórí programu ń sìn ni. Nígbà tí èèyàn jáde tó ń ba Islam lórúkọ jẹ́, tọ́lọ́run wá gbé eléwì yẹn dìde, eléwì yẹn wá ń fún un ní back to back. Ẹ wá tí àwọn tó fọ́ ni, mo wá rí voice kan tí ọmọ akéwì yẹn send, ó send ẹ̀ sórí péjì ẹ̀, tọ́lá àwọn fámìlì ọmọ rúmọlẹ̀ yẹn, mo ní káńkákò yẹn, wọ́n á ní àwọn fámìlì ẹ̀ wọ́n ń threaten ọmọ akéwì yẹn. Mo ní ah ah, wọ́n ń threaten ní ẹ̀kẹ́. Ṣé ó dùn wọ́n ni? Wáyé tí wọ́n lè mú ajá lé wọn so, wáyé tán lè mú ẹran lé wọn, ajá lé wọn, wáyé tán lè mú so. Fọ́ìsì náà ti ẹ̀dà. Mo ní ẹ̀ẹ́ irú rómà níborun o, àṣebákan náà ní gbogbo yín ṣe rí inú léyìn. Ọmọ tó ń gé àwọn èèyàn jẹ káàkiri, tó ń tàbùkù bá Islam, àṣọ ó lè dùn yín. Mo wá rẹ́rìn, wàláì mo kàn rẹ́rìn ni pé tó bá ti tún pè ẹ́ ń gbà míì sáàtì nọ́mbà tó bá fi pè ẹ́ yẹn, send nọ́mbà yẹn sí wa. Wọ́n threaten ẹ̀, ó ti yẹ ké, sorry, mo ti ẹ̀ ń bọ̀, nọ́mbà tó ti fi pè ẹ́ gan, send ẹ̀ sí wa. Wọ́n threaten ẹ̀, send nọ́mbà tó fi pè ẹ́, tó fi threaten ẹ̀ yẹn, bá mi send nọ́mbà yẹn. The play you will learn in hard way. Ayuk salam barakatu. Nọ́mbà tí wọ́n fi pè ẹ́ yẹn. Tẹ́nì yẹn fi ń threaten yẹn, bá mi send nọ́mbà yẹn sìn.
Ó ti sá, àrùnkùnlá.
Send nọ́mbà yẹn sí mi sìn sìn.
Ó ti
Ṣé Nàìjíríà nọ́mbà ni?
Kì í ṣe Nàìjíríà nọ́mbà, UK ní.
Àwọn ọmọ àlè gbogbo ni. Send ẹ̀ sí mi.
Ó ti sá.
Send UK nọ́mbà yẹn sí mi.
Yes sir, yes sir, yes sir.
Send UK number yẹn sí mi. Ah. Ẹ̀yin èèyàn játi játi, ẹ̀yin náà gbọ́ threatening tán, threatening ní akéwì yẹn, ó lóun ò tètè record ẹ̀. Ó yẹ kí irú wọn ha send number yẹn sí mi. Dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ.
Bàbá wa ó ya wèrè tó fi kú.
Ok sir.
So nǹkan ṣé tí nínú Islam, nǹkan tí wọ́n kọ́ yín nínú Islam ní ló ṣe yẹn?
Ṣé nǹkan tẹ́yìn náà kọ́ àbúrò yín nílé nìyẹn rí pé kó máa tako ẹ̀sìn ẹlẹ́sìn, kó máa gbé
Wàhálà wọ́n tó ń pè mí, kí ló dé táwọn èèyàn máa ń pèèyàn báyìí? Ah.
ẹ̀sìn ẹlẹ́sìn, kó máa bú àbú bàbá?
Ooo.
Bàbá wa wèrè tó fi kú.
Ẹ tún bẹ̀rẹ̀. Ọlọ́ni bàbá yín ya wèrè tó fi kú. Àbúrò tí yín ti ń pe àwọn èèyàn lórúkọ tí ò dáa. Bàbá yín ya wèrè o, bàbá yín ò ya wèrè o. Ẹ dẹ̀ ah, bàbá wo ya wèrè o. Wọ́n á dẹ̀ kó evidence ibi tí bàbá yín ti ya wèrè, wọ́n á dẹ̀ kó jáde, wọ́n á dẹ̀ kó fún yín. Àbúrò tí yín ti ń pe àwọn èèyàn lórúkọ tí ò dáa ńkọ́? Wáyé tẹ́ ẹ̀kọ́ sàn àbúrò tí yín, àbúrò yín ti ń bú ànábì Muhammad sallallahu alaihi wa sallam, àbúrò yín tó ń bú Islam, àbúrò yín tó ń pe ànábì ní rapist, àbúrò yín tó ń sọ̀sọ́kúsọ nípa ẹ̀sìn, wáyé tẹ́ ẹ̀ lè kọ́sàn ẹ̀? Àwọn abú bàbá yín sìn, àwọn asòdodo, wọ́n sòdodo pa bàbá yín nísìn, ẹ wá jáde. Àsọ̀rọ̀ tán sọ nípa fámìlì yín àti bó ṣe rí gẹ́lẹ́ náà nù. Evidence tábúrò yín ní tó fi ní Alfulani ló gbé akéwì dìde, yóò gbé jáde. Contract tí ń bẹ láàrin mi àtàkéwì, ìwé tí ń bẹ láàrin wa. Talent tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè yìí, bó ló kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ta lọ́lọ́run làwọn èèyàn sọ lórí program kó tó di pé wọ́n attack personality àwọn èèyàn kọ̀ọ̀kan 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 káàkiri. Ó sọ mí lórúkọ tí ò dáa, òun pé sàkámọ̀ ló kọ tí ò dáa, òun bú wa, òun búran wa, òun bú ẹbí wa, òun bú ẹ̀sìn wa. Òun bú wa, òun búran wa, òun bú ẹ̀sìn wa, òun bú ànábì wa, òun bú kùránì wa. Àwa ní bàbá yín ṣe báyìí, ẹ̀yin wá jáde, ẹ̀ wá ń threaten ní akéwì. Bẹ́ẹ̀ bá tún pè é, mo tún ní kó send nọ́mbà yín sí mi náà. Bẹ́ẹ̀ bá tún pè é, ẹ má bìlì pé ẹ wà nílùú kan, wọn lè wá gbé yín wálé o. Ẹ má bìlífù ẹ pé ẹ wà nílùú kan o, ìlú kan lẹ wà o, wọn lè wá gbé yín wálé o. Ẹ má bìlífù ẹ rárá rárá o. Ẹ bá tún threaten ẹ, àbúrò yín ni kẹ́ ẹ mú so, àbúrò yín òun ni kẹ́ ẹ mú so.
Ok sir.
So nǹkan ṣé tí nínú Islam, nǹkan tí wọ́n kọ́ yín nínú Islam ní ló ṣe yẹn?
Ṣé nǹkan tẹ́yìn náà kọ́ àbúrò yín nílé nìyẹn rí pé kó máa tako ẹ̀sìn ẹlẹ́sìn, kó máa gbẹ́sẹ̀ ẹlẹ́sìn, kó máa bú àbú bàbá?
Sórí bó ṣe wà yẹn, ikú tó máa kú sí, ikú tó máa kú sí, Muhammed gan kò wo, Muhammed gan tó máa kọ ẹ lọ́run.
Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹ ti rí i pé irú ìró nìborùn ẹrọ ẹ̀gbọ́n ẹwà búrú? Ṣé ẹ rí i pé irú ìró báyìí, irú ìró nìborùn, ẹ rí abẹ́ rí ẹ gbé irú ìró nìborùn, inú igbó ló máa kú sí tó bá kù. Ṣé Muhammad lọ́lọ́run tó dáa? Ẹ bá wa tẹ love, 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 like and share, please. Oya, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ah, ṣé olùkùrán ó mọ̀ tọdún 10. Ok, ẹ̀yin lẹ gbàbúrò yín jáde láti máa bú àwọn èèyàn kiri, àbí? Ẹ wá ń pe ọmọ ọlọ́mọ, ẹ wá ń threaten ẹ, ẹ fẹ́ kidnap ẹ, ẹ fẹ́ rán ayé assassin. Ó ṣe, ó ti send nọ́mbà yẹn. Ok, good. Oh, good. Nọ́mbà yín ti wà lọ́wọ́ wa. Àwa náà máa send nọ́mbà yín sáwọn tó yẹ ká send ẹ̀ sí. Mo ti rí nọ́mbà yẹn.
Mo ti rí nọ́mbà yẹn, mo ti rí.
Mo send ẹ̀.
Mo ti rí nọ́mbà yẹn. Àwa náà send nọ́mbà yín sáwọn authority tó yẹ káwọn náà send ẹ̀ sí. Ẹ̀ ń ti ìlú òyìnbó, ẹ fẹ́ fi dá, ẹ fi threaten yan Nàìjíríà. Ẹ̀ ń ti London threaten yan Nàìjíríà. Àbúrò yín tó jókòó sórí social media, tó ń bú àwọn bàbá oníbàbá, tó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn. Why? Yorùbá ní ẹni bá sọ òkúta, wọ́n sọ ògúlùntún lòun náà nà ó. Ẹ kọ́sàn àbúrò yín kó gbẹnu ẹ̀ dákẹ́, kó má tó àṣírí bàbá yín síta, kó má tó àṣírí bàbá yín síta, kó má tó àṣírí bàbá bàbá yín síta, kó má tó àṣírí ìyá yín síta. Ó wá ń ka yín lára. Níjọ́ táàbúrò yín ti ń bú àwọn bàbá oníbàbá, níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà o? Wọ́n á send nọ́mbà yín sáwọn tó yẹ kó send nọ́mbà yín sí. Ẹ jẹ́ à continue, kẹ máa gbọ́ threatening yẹn lọ. Ọmọ akéwì ò tètè, kò tètè, òun ò tètè já sí òun mọ̀ pé wọ́n máa ń record yẹn ni. Nígbà tó ti mú threatening dání yẹn, tó ti lóhun ẹ̀gbọ́n kínní yẹn, ìgbà yẹn ni wàá ti gbá sí recording. Ìgbà yẹn ló ti máa gbá sí recording. Oya, ẹ continue, Jafojo.
Nǹkan ẹ ó ya wèrè tó fi kú.
Ok, sir.
So nǹkan ṣé tí nínú Islam, nǹkan tí wọ́n kọ́ yín nínú Islam ní ló ṣe yẹn?
Ṣé nǹkan tẹ́yìn náà kọ́ àbúrò yín nílé nìyẹn, rí pé kó máa takò ẹ̀sìn ẹlẹ́sìn, kó máa gbẹ́sẹ̀ ẹlẹ́sìn, kó máa bú
Wàhálà lùbáríkà pẹ̀lú point yẹn. Ẹni ṣé ìtí Islam kọ́ wọn nìyẹn ló ń wùwà yẹn? Ṣé ń tẹ́yìn náà káàbùrù tiyín làbúrò yín náà ṣe lé yẹn, ẹ̀gbọ́n Jàfojo? Ṣe ntí ntẹ́sìn tiyín náà kọ́ yín náà nìyẹn, àbí ntí ẹ kọ́ àbúrò yín láti lé nìyẹn?
Sórí
Dákẹ́nu ẹ. Ntí ẹ kọ́ àbúrò yín láti lé òun nìyẹn, àbí ntí ẹ kọ́ àbúrò yín láti lé òun ní láti máa ṣe kíni, láti máa bú àwọn àgbàlagbà, láti máa bú ẹ̀sìn ẹlẹ́sìn? Ṣe ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣe kàn án? Wọn àdẹni o má dá sọ̀rọ̀ ta lọ́lọ́run, dá sọ̀rọ̀ ta lọ́lọ́run lọ́nà tó bá la ká ìmú. Wáyé tó wà ń bú àwa. Èmi tí mo ti ẹ̀ jókòó yìí, kò sí tí òfin mi wé tán. Ẹ̀yin wá ń kí ọmọ ọlọ́mọ nísìn nígbà tó ń pọ ọmọ yẹn ní chicken. Níbo lẹ́yìn wà? Ṣé chicken lórúkọ ọmọ yẹn wáyé tó ń pè ní chicken? Òun náà dẹ̀ sọ lórúkọ eléwú lórí ọmọ arúmọlẹ̀. Bẹ́ẹ̀ bá tún pè yín, àwọn tó lẹ́tọ̀ọ́ láti pè yín, tí wọ́n lẹ́tọ̀ọ́ láti pè yín, wọ́n á pè ẹ̀yin gangan fúnra ara yín. Àwọn tó lẹ́tọ̀ọ́ àti pè yín, wọ́n máa pè yín gangan fúnra ara yín. Ẹ̀ ń threaten ọmọ ọlọ́mọ. Ẹ yìí ṣe wọ̀nà àbúrò tí yín kẹ́ mú so, kẹ́ má jalè yín so. Oya.
Bó ṣe wà yẹn, ikú tó máa kú sí, ikú tó máa kú sí, Muhammed gan kò wo, Muhammed gan tó máa kọ ẹ lọ́rùn bó ṣe wà yẹn. Ó
Èyí kọ́ lẹ kọ́ kádàrá mi, bàbá.
Ó lè fi tọ́ìsì.
Ọmọ kóòtù òjì.
Dákẹ́nu ẹ, dákẹ́nu ẹ, àbúrò ọ̀dẹ̀ ẹ̀gbọ́n wèrè, dákẹ́nu ẹ. Nígbà sọ fún ẹ rèé, ẹ̀yin ẹ wá ń pe ọmọ ọlọ́mọ, ẹ threatening ẹ, àbúrò yín ń rojọ́ bẹ́ríbẹ́rí fún un. Ṣé ẹ̀yin ẹ wo fídíò àbúrò tiyín ni? Ṣé ẹ̀yin ò wo fídíò àbúrò tiyín? Ẹ wo fídíò àbúrò tiyín.
Monday tonic tọ́ wọ́n fún àbúrò yín lé ní rè. Monday tonic tọ́ fún àbúrò yín lé ní òun rèé.
Orí ẹ̀sìn burúkú kan, ẹ̀sìn àtọ̀húnrìnwá.
Ṣé gbọ́?
Ẹ̀sìn àtọ̀húnrìn.
Ṣe gbọ́, bọ̀dá jàfojú? Ṣe gbọ́ lè yà bẹ́ẹ̀ gbọ́? Ẹ̀sìn burúkú kan, ẹ̀sìn àtọ̀húnrìn wá. Ẹ gbọ́ àbẹ́ gbọ́? Ǹjẹ́ pàbúrò yín, ǹjẹ́ pé ṣàkíyèsí? Ǹjẹ́ pé ọmọ àtiró ni tó ra bàtà ẹsẹ̀ kan, ó gbé wá fẹ́yìn òbí ẹ̀ nílé? Gbà tó gbé wá báwọn òbí tẹ́ àwọn òbí ẹ̀ lẹ́sìn, ṣé ẹ gbọ́rọ̀ nísìn? Ẹ gbọ́rọ̀ àbẹ́ ẹ gbọ́rọ̀ nísìn?
Wá.
Ọpẹ́ fọlúwa ọba, àǹtí Múlíkà padà jáde sí gbangba láti bí ijọ́ 3. Èmi ti ẹ̀rò gbọ́n ti gbé nǹkan jẹ ni. Bí mo ṣe rí wọn, ọkàn mi balẹ̀ torí wọn ò fẹ́ ló.
Ìwọ náà ò da. Ìwọ náà ò da, ìwọ náà ò da, ò da. Ìwọ akéwì abábẹ́ràn wí kábẹ́ràn wí. Ìwọ náà ò da, ò da, ò da. Kí ló dé? Ó fẹ́ pọmọ ọlọ́mọ ni. Fẹ́ pa ni láti jẹ ẹ̀ta tòótọ́, jẹ ẹ̀rín tòótọ́, àárí kó jáde. Àná tí ó jáde báyìí, ó fẹ́ bu mi pa. Ṣé mi á fún ẹ lésì? Èmi ò ní fún ẹ lésì. Mi ò ní ṣe ìdí mi ó kàn máa bẹ play lélẹ́yìí. Ó ti yé. Nígbà tí Ọlọ́run fẹ́, nígbà tí fìrìhàwọ́ náà ń ṣe kí ni tí Ọlọ́run fẹ́ pa ọlá fìrìhàwọ́ náà run, Ọlọ́run gbé Musa, ó gbé Musa dìde, ó dẹ̀ fi Haruna tẹ̀lé wíyá ẹ lọ́ba ń fèsì fìrìhàwọ́ náà. Ó yé àbí òye? Sọlọ́run wa, Ọlọ́run kan kún Musa ni. Ìgbà tó Ọlọ́run kún Musa báyìí, Musa bá fèsì fìrìhàwọ́ náà. Èmi náà nísìn, mo ra fúdi hàǹdì ni, èmi ń wòran wọ́n àti chicken and kí ni, fowl and chicken, ẹjọ́ fèsì ara yín. Big ram làwa. Ó tún sọ títí títí, ó lè mi ẹlẹ́dẹ̀. Ẹ mọ àwọn tó máa ń pè lẹ́lẹ́dẹ̀ ni àwọn tó bá dọ̀tí náà ń pè lẹ́lẹ́dẹ̀, àbí ẹ tó bá dọ̀tí náà ń pè lẹ́lẹ́dẹ̀. Ẹ wọ́n pè ẹ máa ẹ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórúkọ, ẹ wo ohun tó bá bá mú. Bá pè yàn lẹ́lẹ́dẹ̀, ẹ àwọn tó bá dọ̀tí, ẹlẹ́dẹ̀ jẹ́ ẹranko tó dọ̀tí gan. You understand? Alhamdulillah. Ah, oh, mo kọ́ mi ni, oh, mo kọ́ bàbá mi ni, Ajíyọbí ọjọ́. Prince Ahmad, Dr. Ahmad Ọlánrewájú Alfulani Ajíyọbí ọjọ́. Àwọ̀ tàná máa wọ̀ tèmi. Ẹlẹ́dẹ̀ wọn ni máa wọ́sọ̀ káàkiri, yọkí yóò máa fẹnu túlẹ̀ káàkiri gbogbo ìlú. Ah, no, no, àwọn olè wà lamẹ́ríkà, Alhamdulillah. Bó bá dé Nàìjíríà, tó bá bá wa náà ní ààfin wa, ó mọ̀ pé yes. Ah, gbogbo iṣẹ́ tó bá wò ó ṣe lọ́yà 30 ọdún lamẹ́ríkà wò lè bá fáwọn Nàìjíríà mi.
Gbogbo ẹ̀yin.
Ń bọ̀ máa gbọ́ dákẹ́.
Ọpẹ́ fọlúwa ọba, àǹtí Múlíkà padà jáde sí gbangba láti bí ijọ́ 3.
Àgbà Gbẹ́nu ẹ dákẹ́ wọ náà.
Èmi ti ẹ̀rọ.
Ah, ló dé? Ọ̀pọ̀ ọmọbìnrin yìí náà àwọn ah alábọ̀lá akéwì yìí gan, níbo ló ti máa rí àwọn kinní yìí tó nígbà tí ó mú jáde báyìí, mo ní ah. Continue.
Burúkú kan, ẹ̀sìn àtọ̀húnrìnwá, ẹ̀sìn àtọ̀húnrìnwá.
Ọpẹ́ fọlúwa ọba, àǹtí Múlíkà padà jáde sí gbangba láti bí ijọ́ 3. Èmi ti ẹ̀rò gbọ́n ti gbé nǹkan jẹ ni. Bí mo ṣe rí wọn, ọkàn mi balẹ̀ torí wọn ò fẹ́ lókú èèyàn lọ́rùn. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń pè mí, ẹ fọkàn balẹ̀. Ìbanilókọjẹ́ kọ́, wọn ò ṣerú ẹ̀rí, wọn ò sì ní bẹnikẹ́ni lókọjẹ́ rárá. Bí n bá lè yẹn ṣe nǹkan kan, ẹ̀rí ń bẹ. Aláwọ̀ tó fún mi lọ́gbọ̀n ewì ńkọ́ mi bí èèyàn tún ṣe ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin fracas, nítorí ọjọ́ iwájú, mo lóhun àṣírí kan fún yín. Ẹ fi pamọ́ torí àti Múlíkà lè gbénú sí yín ni.
Ẹ bá wa bi wọ́n léèrè pé kí ló pa bàbá wọn. Bó ṣe ń kunlé ló tún kunṣẹ́ rẹ̀ lọ́dà. Ìgbà tí wèrè ọ̀hún ò wọ̀ mọ́, ilé ìjọsìn àwọn Kírísítẹ́nì náà gbé bàbá wọn lọ. Èyí ló fa sábàbí Mèrí àti Múlíkóyè wá jiyàn báyìí. Bí bàbá wọn ṣe lọ ilé ìjọsìn àwọn Kírísítẹ́nì tó wọn ló tún ka kéwù ni. Wọn ò bá títọ́ ẹ̀sìn yín sí gbangba, àmọ́ bá mímọ́ ló ti kàn yín lábùkù tẹ́lẹ̀. Wá pè mí lẹ́jọ́, ohun gbogbo tí mo ń sọ ló láwọn ẹ̀rí ńlé. Ẹni wọ́n jùkò fún lẹ́yìn ikú bàbá rẹ̀, bóyá o tún fẹ́ ká tú sí gbangba. Àwọn nǹkan kan tún wà tí mo tún ṣẹ́kù síkùn. Bó o bá dìbọ́ǹkì ẹ̀, ó ti yọjú lówó ọmọ àlè. Bó o bá pè mí lẹ́jọ́, ọmọ àlè gidi ló sì tún jẹ́. Ohun tó ṣẹlẹ̀ là ń sọ ní gbàgede, ìbanilókọjẹ́ kọ́ o. Ìwọ ló lẹ́sùn ìbanilókọjẹ́, olálìfùlání ló ń rán mi níṣẹ́, o sì gbọ́dọ̀ pèsè ẹ̀rí lẹ̀. Bó bá jẹ́ èèyàn ni mò ń gbìjà, bónítọ̀hún bá sẹ̀mí, ó lè mú mi káàrí ọkàn bó bá yá.
Ah, wàá pèsè o.
Ìjàngbara ẹ̀sìn mi lèyí, wọn ò gbìjẹ́ nìkankan. Bóyá béèyàn bá lórí òun dàrú, ká bá forí rẹ̀ gbálẹ̀. Àǹtí Múlíká rò wípé báwọn bá ń borí, bóyá irun funfun ó padà tún di dúdú. Ó ti bọ́ protein ẹ máa jẹ. Báìsàn kan bá sì ń bẹ lágọ̀ọ́ ara yín, ẹ lọ́ọ́ rí dókítà. Àmọ́ bóyá pẹrẹpọ́mọ kékeré tí ń ya wèrè ló tún jẹ́. Irun funfun lórí lójú wàhálà ni. Àwọn mùsùlùmí tá a ní kí wọ́n borí, àwọn pilẹ̀ lọ́gbọ́n lórí. Bẹ́ẹ̀ ṣe wà lábẹ́ òrùlé tẹ̀ ń sírí ilẹ̀ yìí, ó ṣeé ṣe káfẹ́fẹ́ ó fẹ́ sí yín lọ́pọlọ. Bọ́pọlọ yín bá ti ń gbóná jù, ó lè fa wàhálà. Bó o bá kẹ́sìn Ìsìláàmù mẹ́sìn àtọ̀húnrìn wá, ṣé bọ̀rìṣà sára ẹ̀sìn wa sì ló wá jẹ́? Látijọ́ tó o ti ń pariwo lórí afẹ́fẹ́, mo rò pé o lè já mi nírọ́ ni. Àbáwọn bàbá yín tí ń bọ̀ ọ̀sà ni wọn ò mọ òòṣà tó Oòduà bọ̀. Bí wọn ò bá wá rán wa létí orúkọ òòṣà Oòduà, kí wọ́n rán wa létí èyí tọ́rànmíyàn bọ̀ lọ́jọ́ sí. Òòṣà tí Dàda Àjàká bọ, àbó òòṣà tí Ṣàngó bọ. Nínú òrí tèmi, wèrè yẹn ni ó pò òòṣà bíbọ lásà Yorùbá àtàtà.
Tó tiri báyìí, ó máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní out of 2,000, wọ́n sì fún ọ ní mẹ́ta péré. 2,000 ewì ló wà ń lẹ̀ fún ọ, 2,000 ewì ló wà ń lẹ̀ fún ọ. Èmi ò ní fún ọ lésì àwọn tí ó mọ wo àti chicken, chicken and fowl, chicken and fowl. Wo, mò ń bọ̀. Ò tí ṣé o rò pé o rò yí pé eré ni? Ẹ̀yin èèyàn mi, ẹ one seconds, ẹ jọ̀ọ́, 1 seconds péré, 1 seconds. Ìwọ ló fẹ́ kọjú sí Islam. Ẹni kọjú sí Islam kó fẹ́ bá Islam jà, yóò parẹ́ ni. Ah. Ìwọ kọjú sí Islam, ó fẹ́ gbógun ti Islam. Ah, ó lọ bèrè lọ́wọ́ àwọn fọ́fadà ẹ̀, àwọn tí wọ́n ṣerú ẹ̀, kó ló padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Ah, Islam ni wọ́n fẹ́ kọjú sí. Ẹ jọ̀ọ́, 1 seconds jàre, 1 seconds. Alhamdulilayi rọbìlà. Ẹ má bínú ẹ̀yin tèmi, kó lè dáa ni. Ìwọ ẹ̀gbọ́n Múlíká tó ló pè láti London yẹn, ìwọ ẹ̀gbọ́n Múlíká tó ló pè láti London yẹn, tó ń threaten akéwì yẹn, tó ló pè láti ìlú òyìnbó tó ń threaten akéwì, ó sọ ọkọ bàbá rẹ̀, ó sọ ọkọ ìyá rẹ̀, ìyá tó bí wa àti ẹ̀ papọ̀, ó sọ ọ́, bàbá tó bí wa àti ẹ̀ papọ̀, ó sọ ọ́.
Ó sọ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹja Gbẹnu ẹ dákẹ́, ẹja tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Kóòtù òjìrè. Wàá wá torí ẹ̀sìn burúkú kan, ẹ̀sìn àtọ̀húnrìnwá, ẹ̀sìn àtọ̀húnrìnwá.
Ọpẹ́ fọlúwa ọba, àǹtí Múlíkà padà jáde sí gbangba láti bí ijọ́ 3. Èmi ti ẹ̀rò gbọ́n ti gbé nǹkan jẹ ni. Bí mo ṣe rí wọn, ọkàn mi balẹ̀ torí wọn ò fẹ́ lókú èèyàn lọ́rùn. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń pè mí, ẹ fọkàn balẹ̀. Ìbanilókọjẹ́ kọ́, wọn ò ṣerú ẹ̀rí, wọn ò sì ní bẹnikẹ́ni ló kọjẹ́ rárá. Bí n bá lè yẹn ṣe nǹkan kan, ẹ̀rí ń bẹ. Aláwọ̀ tó fún mi lọ́gbọ̀n ewì ń kọ́ mi bí èèyàn tún ṣe ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin fracas, nítorí ọjọ́ iwájú, mo lóhun àṣírí kan fún yín. Ẹ fi pamọ́ torí àti Múlíkà lè gbénú sí yín ni. Ẹ bá wa bi wọ́n léèrè pé kí ló pa bàbá wọn. Bó ṣe ń kunlé ló tún kunṣẹ́ rẹ̀ lọ́dà. Ìgbà tí wèrè ọ̀hún ò wọ̀ mọ́, ilé ìjọsìn àwọn Kírísítẹ́nì náà gbé bàbá wọn lọ. Èyí ló fa sábàbí mèrì àǹtí Múlíkó yẹ wá jiyàn báyìí. Bí bàbá wọn ṣe lọ ilé ìjọsìn àwọn Kírísítẹ́nì tó wọn ló tún ka kéwù ni. Wọn ò bá ti tẹ́sí yín sí gbangba, àmọ́ bá mímọ́ ló ti kàn yín lábùkù tẹ́lẹ̀. Wá pè mí lẹ́jọ́, ohun gbogbo tí mo ń sọ ló láwọn ẹ̀rí ńlé. Ẹni wọ́n jùkò fún bàbá rẹ, bóyá o tún fẹ́ ká tú sí gbangba àti mo tún ṣẹ́kù síkùn. Bó o bá dìbọ́ǹkì ẹ̀, ó ti yọjú lówó ọmọ àlè. Bó o bá pè mí lẹ́jọ́, ọmọ àlè gidi ló sì tó jẹ́. Ohun tó ṣẹlẹ̀ là ń sọ ní gbàgede, ìbanilókọjẹ́ kọ́ o. Ìwọ ló lẹ́sùn ìbanilókọjẹ́, olálìfùlání ló ń rán mi níṣẹ́, o sì gbọ́dọ̀ pèsè ẹ̀rí lẹ̀. Bó bá jẹ́ èèyàn ni mò ń gbìjà, bónítọ̀hún bá ṣẹ̀ mí, ó lè mú mi káàrí ọkàn bó bá yá. Ara ẹ̀sìn mi lèyí, wọn ò gbìjẹ́ nìkan. Bí èèyàn bá lórí òun dàrú, ká bá forí rẹ̀ gbálẹ̀. Àǹtí Múlíkà rò wípé báwọn bá ń borí, bóyá irun funfun ó padà tún di dúdú. Ó ti bọ́ protein ẹ máa jẹ. Báìsàn kan bá sì ń bẹ lágọ̀ọ́ ara yín, ẹ lọ́ọ́ rí dókítà. Àmọ́ bóyá pẹrẹpọ́mọ kékeré tí ń ya wèrè ló tún jẹ́. Irun funfun lórí lójú wàhálà ni. Àwọn mùsùlùmí tá a ní kí wọ́n borí, àwọn pilẹ̀ lọ́gbọ́n lórí. Bẹ́ẹ̀ ṣe wà lábẹ́ òrùlé tẹ̀ ń sírí ilẹ̀ yìí, ó ṣeé ṣe káfẹ́fẹ́ ó fẹ́ sí yín lọ́pọlọ. Bọ́pọlọ yín bá ti ń gbóná jù, ó lè fa wàhálà. Bó o bá kẹ́sìn Ìsìláàmù mẹ́sìn àtọ̀húnrìn wá, ṣé bọ̀rìṣà sára ẹ̀sìn wa sì ló wá jẹ́? Látijọ́ tó o ti ń pariwo lórí afẹ́fẹ́, mo rò pé o lè já mi nírọ́ ni. Àbáwọn bàbá yín tí ń bọ̀ ọ̀sà ni wọn ò mọ òòṣà tó Oòduà bọ̀. Bí wọn ò bá wá rán wa létí orúkọ òòṣà Oòduà, kí wọ́n rán wa létí èyí tọ́nà míyàn bọ̀ lọ́jọ́ sí. Òòṣà tí Dàda Àjàká bọ, àbó òòṣà tí Ṣàngó bọ? Nínú orí tèmi, wèrè èèyàn ni ó pò òòṣà bíbọ lásà Yorùbá àtàtà.
Ìgbọ́ báyìí, gbọ́, wọ́n sọ fún ẹ, ò gbọ́. Wọ́n sọ fún ẹ, ò gbọ́. Wọ́n sọ fún ẹ, ò gbọ́. Fáǹfààní gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá káàkiri ayé, ẹ gbọ́ o.
Ẹ wálé ayé yín wá kà nìkan.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Wọ́n lórí kẹ yé kakéwù wèrè tẹ wálé ayé yín wá kà nìkan. Yé kakéwù wèrè tẹ wálé ayé yín wá kà nìkan.
Mo tún fẹ́ fọ́gbà yẹ̀gà ọ̀rọ̀ kí n rẹ́bìtì láti láàwí lórí àṣírí ti tú àti gbélé gbọ́n tẹ́ ẹ ṣe. Ṣé lóòótọ́ ni pé ẹ ta lé bàbá, pé ẹ tún wú sàárè bàbá kú o? Gbogbo abiyamọ bẹ́ẹ̀ bá bímọ, ẹ ṣàdúrà kọ́mọ wa mọ̀ padà yẹ̀yẹ́ wa bó bá yá. Àgbákò títún máa ń dé bá ní tá a fi máa ń yóò kọ padà kó má ṣe bá ní. Èèyàn tá a sọ ní Múlíkátù tí ò bá lọ́lá yóò padà dọmọ rúmọlẹ̀ gbẹ̀yìn. Láti Múlíkà di Mèrí, Mèrí dìyá onífá, ta ni òòṣà ìmọ̀ wípọ̀ kánjú ojú kòkòrò ní lé wọn kiri? Èèyàn ò ní máa ṣàdédé ṣaṣẹ́wó ẹ̀sìn bí kì í bá ṣaláì ní tẹ̀lọ́rùn. Àǹtí Múlíká, wọn nínú ọmọ bàbá yẹn, ẹ̀yìn nìkan lẹ́mọ̀ níláárí. Ọmọ Isiaka lájẹgúnlẹ̀ láláyà bí àgbà tẹ́tí gbọ́. Wọ́n sì ròyìn wípé bàbá rẹ̀ dá agbénikọlù ní ọmọ. Kódà wọ́n ló bá wọn dá sọ̀rọ̀ ọmọ sálásí. Ìwọ ló yọ ọmọ òfò rẹ̀rẹ̀ tí ń kó pọ́npọ́rọ́ bá bàbá ẹ̀. Ìwọ yìí tẹ́ wá lórí ṣe, ìwọ náà ló tún padà ta lé bàbá. Wọn ò rò pé ó ti ẹ̀rí ṣe rárá. Gbogbo èèyàn tó rí ṣe ti ń gbèlú ọba wọn tún lé bàbá wọn ṣe ni. A ti gbọ́ téèyàn tó wọlé bàbá ẹ̀ tó tún kọ́. A sì gbọ́ téèyàn tí ò wo tó tún tún kùn lọ́dà. Múlíkà eléyìí ọ̀ká, Múlíkà aláràkà, ó yẹ fi sórí kọ́. Ó sì ń mẹ́rù báyàn láti sọ mọ́ Múlíkà.
Ẹ̀yin Múlíkà o.
Lágbára Olúwa, èmi tó pè chicken ní fojú èrà rẹ̀ hìn mọ̀.
Ìyá ìyàwó mi.
Bí wọ́n bá ní tó ṣe.
Bá dé, bọ́mọ bá jogún ẹ̀, yóò padà wú sàárè rẹ̀. Bó o bá fẹ́ kẹsàn-án òun ó wáyé, kó o yá mọ́kànlé pa. Àǹtí sẹ́múlíkà ní ká pè yín àbí Mary àbí ìyá onífá? Àwọn ọ̀jọ̀gbọ́n ti mọ tí wọ́n pè yín nú mẹ́tẹ̀ẹ̀ta. Kẹ́lẹ́kẹ́lẹ́ ní mú ní parọ́ ọ̀nà fún òní gbòǹgbò. Onílé gíláàsì ò kì í jùkò. Ṣé wípé tiẹ̀ níwà tí ò dá báyìí lábẹ́nú? Àṣẹ tiẹ̀ wú sàárè bàbá yín, ẹ tún ta lé. Bó o ní sẹ́ẹ̀ tiẹ̀ sòkú bàbá náà jẹ́.
Àwọn ọmọ ibi tán gbé lọ.
A ò mọ̀ bóyá onífá ti yín jòkó èèyàn. Ẹ̀yin èèyàn wa, gbogbo mùsùlùmí lápapọ̀ pátápátá, bá a bá sọmọ ló kọ lọ́jọ́ súná, ẹjẹ́ àfàdúrà kún. Aburú tí ó dé bọ́mọ tí ó fi yóò kó òun padà kó má ṣẹlẹ̀. Mo ti sọ pé bó bá jọ́lá lòún wá lọlé òòṣà, ọba mímọ́ ní fúnni lọ́lá.
Confirm.
Àtijọ́ tó o ti ń ṣẹbọ yìí, kí ló ti gbà níbẹ̀? Èrè kí ló jẹ́? Ṣe bójoojúmọ́ ló fi ń pariwo advertisement lórí afẹ́fẹ́? Bó bá jẹ́ wípé òòṣà ń fúnni lówó, kò yẹ kó o máa pariwo advertisement kálẹ̀.
Ẹ̀gbọ́n ó lé mi máa ń sọ, ó lé mi mọ̀ ní, "Ah, ẹ ṣàánú lágbájá, kódà kó ṣe ₦1,000 ẹ fún." Iṣẹ́ ládàá làwa ń ṣe. Mílíkàkàkò, iṣẹ́ ládàá là ń ṣe. Gbogbo abiyamọ ọmọ wọ ní yàyàkúyà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ múlíká, ẹ má bínú o. Tẹ̀wá tó ìyá ìyàwó mi kan ń jẹ́ múlíká. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ múlíká, ẹ má bínú o. Múlíká àti yín kọ́ o, múlíká tìkàtì lélẹ́yìí o, múlíká tìkàtì, múlíká gidi làwọn múlíká tá a mọ̀. Tálùkùránì jẹ̀ tún gbé jáde. Bisimilahi rahman rahim. Báyìí dára ayíta thamara ayíta nàímà wà múlíkà kẹbìrà. Ẹ àwọn múlíká gidi ni gbogbo àwọn múlíká, múlíká tìkàtì lélẹ́yìí o, múlíká tìkàtì, múlíká tìkàtì. Ọba aláwàdà kan tó jáde ń jò ní o ríru eléyìí, kó tètè kọ́sàn ẹ̀. Ìwọ ọba aláwàdà kan tó ló jáde ń jò ní, ọba kíná gborúkọ ẹ̀, ọba aláwàdà tó jáde ń jò ní o ríru eléyìí tó kọ́sàn ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Múlíká, múlíká, ẹ ah, ọmọ ní kíníkan kíníkan, ẹ àbí múlíká náà kọ́ ló pe àwọn tó máa ń kọ gbẹ̀dú yẹn, eré kíníkan múlíká.
Wa tó ya wèrè tó ti kú.
Bó bá dákẹ́ ẹnu ẹ̀gbọ́n tí ò gbọ́n.
Ẹyẹ kakéwù.
Ọmọ kan yẹ kàkí òwèrè ò tí ì o. Ó pọ̀ ń bẹ̀ fà ó pọ̀.
Wèrè tẹ́ wálé ayé yín.
Bá a ti gbọ́, a ti gbọ́.
Kọ́mọ wa má padà yẹ̀yẹ́ wa bó bá yá. Àgbákò títún máa ń dé bá ní tá a fi máa ń yóò kọ padà kó má ṣe bá ní. Èèyàn tá a sọ ní múlíkátù tí ò bá lọ́lá yóò padà dọmọ rúmọlẹ̀ gbẹ̀yìn. Láti múlíkàdì.
Ń wà, ó ń bọ̀, ó pọ̀, ó pọ̀ ń bẹ̀, ń bọ̀.
Gbogbo èèyàn tó bá gbà ọ́ nímọ̀ràn sótọ́ kó o tún bú wọn.
Mo ń bọ̀.
Ìgbéraga lásán.
Mo ń bọ̀ ẹ, mo ń bọ̀. Ṣẹ́ra alẹ́ yìí, alẹ́ yìí àyè wà dáadáa lálẹ́ yìí. Haji Lukman, mo kí yín. Àyè wà dáadáa lálẹ́ yìí o. Akéwì yẹn gan ayì máa akéwì mi ò kúkú rí rí àsìkò tó Ọlọ́run kọ kádàrá, Ọlọ́run kọ kádàrá akéwì yẹn ni. Ọlọ́run ti kọ kádàrá pé yóò gba oore ni. Ọlọ́run kọ kádàrá pé yóò gba oore ni. Ọlọ́run kọ kádàrá ẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀. Abedindon Abe, brọ́dà mi, òun dára rẹ láàmú mọ̀ nífa.
Kò sí bí akéwì bó ṣe máa kéwì máa sọ̀rọ̀ sí tó ní máa ta bẹ́ẹ̀ yẹn oníṣẹ̀ṣe.
Àbí?
Ẹ mọ̀ pé ìfẹ́ ló tọwọ́ ẹni gbogbo.
Àbí?
Ọba arábìnrin yẹn sọ̀rọ̀.
So àlìfùfù ti rí wípé àwọn chicken tó ń rán wá.
Èmi ló Èmi ló ń pè lálẹ́ fufu yẹn o. Ó ṣe pè mí ní àlìsẹ̀mó. Tó bá pè mí lálẹ́ fufu, pè mí lálẹ́ sẹ̀mó. Àlìkítún náà máa di àlùwìt, àlìkítún ni àlìpando yam, àlìkítún ni àlì rice. Àti rice lèmi wá láìkì jù ní oúnjẹ. Ó yá, continue.
Àtàwọn rat tóun rán wá, mi ò dá wọn lọ. Ó wá ní pé ìwọ lòún fẹ́ lọ gbé wá abẹ́díndàn.
Ẹni tí ò bá ti lálàsẹ̀ fi sùn, ẹranko èèyàn ló jẹ́. Gbogbo èèyàn tó bá gbà ọ́ nímọ̀ràn sótọ́ kó o tún bú wọn. Ìgbéraga lásán lórí òfurufú lórí igbá ńlá do. Èèyàn tí ò togi ìsáná tí ń pèrè ẹ̀ lọ́pẹ̀.
Ẹni tó gbà ọ́ nímọ̀ràn wípé kó o má ta kẹ̀sìn mọ́, tó tún ráwọn èèyàn tí wọ́n jẹ́ bàbá nínú ìṣẹ́bọ sí ọ, kàkà kó o ronú jinlẹ̀, èébú ló tún bẹ́ ní ọ̀hún náà. Ó ṣeéṣe tó bá jẹ́ ohun tí ẹ gbà ọ́ nímọ̀ràn sí tí kì í bá sọ̀rọ̀ ẹ̀sìn, ó lè má fi ṣèbínú. Ìkórìíra tó o nífẹ̀ẹ́ sìn ni ò ní jẹ́ kémi náà ó dáa lé. Àǹtí òpònú, ẹ ti gọ̀ púpọ̀ jù. Abẹ́dọ̀hùn, ẹ má wulẹ̀ fèsì, kílẹ̀kùn fẹ́ máa bágùtàn sọ. Ẹ fà wọn aláìlọ́pọlọ wọ̀nyí lẹ̀. Ẹni tó pè ní fracas, mú bí ó ti ṣe fracas wá, ta lè èèyàn tó bú? Miss you think wípé eléèbó òfò. Mo ti mú ohun tí mo fẹ́ mú, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ó ti sọ fúnra rẹ wípé èèyàn tí ò bá ti relevant, ò kì í dá wọn lóhùn. Ẹni ó bá rẹ́ láyọ̀nù ni ó máa bú kiri. Gbogbo àwọn òpònú tí wọ́n rò wípé díẹ̀sì àwọn ló ń gbè, bí wọ́n bá ronú jinlẹ̀ wọ́n mọ̀. Èmi ò fẹ́ rírú ẹni náà kó jẹ́ bó relevant bí ò rá láyọ̀nù. Bó bá sọ tí ò dáa sẹ́sìn mi, bí n bá gbọ́ ó kẹ́ran. A ó jọ jagun ẹnu débi Ọlọ́run bá kádàrá ẹ̀. Èèyàn lè bú mi kí n wo nítọ̀hún bí mo bá fẹ́. Béèyàn bá sọ̀rọ̀ sí mi, mo lè má sọ nǹkan kan. Àmọ́ èèyàn tó rí burúkú ó lẹ́gí mọ́ ni kó fẹnu àbùkù kan Islam. Dìdìrìn ní àǹtí, ijó ló sì fẹ́ gbọ́n. Ṣé bójúmọ́ ṣe ń mọ́ sí i ṣe ń lò ń gọ̀ sí ni? Ṣé lè lo ti jogún bá wá òpònú àbí wọ́n lo mọ̀ọ́mọ̀ gọ̀? Bẹ́ẹ̀ bá ń fọnu, ẹ tún máa fọnu. Bómi ò bá máa korí díẹ̀díẹ̀, ọpọlọ lè máa gbóná. Ẹni ọpọlọ ẹ̀ ti ń gbóná, ìgbà wo ni ò ní máa wí kòtòkòtò? Ajá àlú òyìnbó, ìmọ̀ràn ni kì í ṣèjà. Ẹ wá wòpònú tó ní wọ́n ń rẹ́ nìkan sóhun. Kí ló já mọ́, kí ló jẹ́? Ó máa ń dùn mí bágùntàn bá ń pèrè ẹ̀ léèyàn. Mo rí wípé àṣejù yìí pọ̀, kí ló dé? Ojoojúmọ́ ayé Sẹ̀bílù Nàjàtì ló fi ń pariwo.
Wàláì.
Ó fẹ́ di favourite bàbá, ó wá ń sọ lédè Àrábì. Àlìfúfù ní Lárúbáwá favourite ni. Tó bá ti lálì nínú èdè Lárúbáwá ló ń sọ. Bàbá wa Sẹ̀bílù Nàjàtì, Prince Àlìfùlání Àlìfùfù, ẹni mọ̀sí.
Àmì o, àmì o, àmì o. Mi máa ń tí mo gbà lọ́wọ́ rẹ o, mi mọ̀ o.
Think wípé illiterate bíi titi ẹ ló ń bá deal. First going stop, first going stop going to church or mosque. First going stop, first going stop going to church or mosque. Ẹlòmíì fẹ́ tẹ fá, ó ti lè ní problem kan kó ti máa go through, kó fẹ́ tẹ fá lọ́nà tó bá tó tẹ fá káyé ẹ̀ tó dà kò lówó.
Ìyá Fátímà kò lóyún awẹ́kọ̀ọ́.
Ẹ mọ́ bá a sọ, kò ní gbọ́. Ẹni ó bá ti jẹ́ pé wọ́n máa ń tẹ́ nínú ìran wọn. Èèyàn tó jẹ́ pé bí ó bá tẹ́, bó wọṣọ àpọ́nlé tẹ́lẹ̀, yóò bọ́ dànù. Bẹ́ẹ̀ bá kìlọ̀ fún, kò ní gbọ́. Ajá tó bá ti ya dìgbòlugi, fèrè ọlọ́dẹ rẹ̀ ó kùnà. Àwọn tọ́ba mímọ́ ti bú, ká fún wọn ní kọ̀bákùn bí ọ̀rọ̀ sóburú. Àbẹ́ ẹ̀rò pẹ́ nìkan lè ní làákàyè kó máa bọ́gí bọ̀pẹ̀. Níbi ayé dé yìí, bá a bá rẹ́ni tó fẹ́ dá wa padà sínú tó lè pa wá lára, ẹ jẹ́ ká pariwo wọn. Olórí bobo ní gbogbo dìdìrìn ní máa ń fẹ́ kára yòókù ó gọ̀. Àǹtí, ẹ lọ ṣàyẹ̀wò ọpọlọ wò kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Àlòkù òyìnbó, bílùú òyìnbó ò bá gbì ọ́, ó jẹ́ máa bọ̀ wá Nàìjíríà. Bó bá jówó ló wá dédìí ó ṣàkóyọ. Ìrínisí rẹ òjọ tèèyàn tó rí lò. Ẹ̀yin èèyàn, má bá wọn jà. Èyí tẹ́ ẹ bá rí inú wọn lórí atẹ́gùn òsì ló ń bá ká. Content creator ni wọ́n, wọ́n fẹ́ jẹun ni. Bàbá wa Bèdàn kú ti ní ọgbọ́n àti gbàwé ìgbélú nì. Wọ́n lọ́gbọ́n àti lọ báwọn òyìnbó kí wọ́n ní wọ́n fẹ́ pa wọ́n Nàìjíríà kí wọ́n má bàa deport àwọn. Àwọn wèrè wọ̀nwọ̀n yìí fẹ́ fi wá gbojú bí aráàlú òyìnbó Alákìsà.
Ìwà ta ló ń sọ̀rọ̀?
Ilẹ̀ ò tí ì tán lé ẹ wá dáko. Bó jẹ́ káyà lẹ fẹ́ rù, ọjà pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá pátápátá.
Kò kí ń ṣe funny program.
Ẹ máa bọ̀ lóṣòdì, ẹ tún máa bọ̀ ní Gbági. Bájọ́ ògbèyìn, ẹ padà sílé nì. Ọlọ́pọlọ tàṣe sùn díẹ̀ kó lè lọ́gbọ́n lórí. Bóbìnrin bá pọ̀ nílùú òyìnbó, kò yẹ kárí èèyàn fẹ́ wèrè. Ọjọ́ tẹ́ ẹ bá dẹ́kun à ń ta kẹ̀sì yìí, bóyá mo lè dákẹ́ jẹ́jẹ́. Àmọ́ bí sùn òsùn, a ò ní yọ kúrò láàrò. Bẹ́yìn ò bá gbà, èmi ò ní gbọ́. Ọba mímọ́ ló lẹ̀mí mi. Ọjọ́ tí kò wá ó lọ ní Challenge gbogbo ẹ̀yin olóòṣà pátá, ẹ fún mi lọ́jọ́ 3 kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ pa mí dànù.
Ó tiẹ̀ lè kú bó ṣe wà yìí. Wọ́n ti jà àwọn kẹ̀.
Àwọn wèrè tí ó mèèyàn tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn tí wọ́n láwọn mọ tí ń bẹ́nu kádàrá pátápátá. Bí wọ́n bá bẹ́ nìkan jà tó kú, wọ́n lè sọ wípé àwọn ni. Àwọn èèyàn tí ò gbọ́kàn lọ́lọ́wọ́n ọba ṣẹ̀dá tó wọn a máa sá kíjokíjo sókè sódò. Ẹ dájọ́ kẹ́ni dé ní ọjọ́ báyìí, àkókò báyìí.
Bẹ́ẹ̀ ò bá wá ṣe bẹ́ẹ̀, bọ́ba mímọ́ bá ṣe bí ṣe ń fẹ́, ẹ mọ́ sọ pé yín ni. Èèyàn tó bá lè pààyàn, ó yẹ kó lè gbójúgbóyà. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ mọ́ bẹ̀rù. Irọ́ ni Ṣàngó wọn jẹ́.
Confirm.
Ògún wọn ò lágbára kankan. Gbogbo òòṣà tí wọ́n láwọn fi ń halẹ̀, tí wọ́n fi ń pààyàn pátá, irọ́ ojú dání wà láyìí. Bó bá jẹ́ òòṣà wọn lágbára, só yẹ kí wọ́n máa pọ́n lásọ kiri? Mélòó nínú wọn ló sì tún ní láárí? Wọ́n jàjà fún yàn lọ́kọ̀ọ̀kan ṣoṣo, wọ́n ń kígbe ẹnu. Inú Ramadan ẹ wò kẹ́ẹ̀wé tó Sẹ̀bílù Najat. Ẹ tún wọ àwọn ètò míì, ẹ wo orí social media pátápátá.
1 million láàárọ̀
Ẹ wo bí mùsùlùmí ṣe ń dábìrà lọ. Ó bá jówó tó jọ́lá, ọ̀dọ̀ Olódùmarè ní ti ń wá. Bó o bò sà títí, bó o bá ní ní òní nípa. Mo mọ̀ wípé ẹ lè sọ pé wò lèmi ní n ò rinṣẹ̀, bẹ́ẹ̀ ni n ò Gbogbo ibi tí mo bá fẹ́ lọ, ọkọ̀ ni mò ń wọ̀.
Tiẹ̀ náà dé tán lágbára Ọlọ́run.
Bí tí ìra tèmi wọn ò sáà tiẹ̀ n ò sì ní torí ẹ̀ lọ bò sà kankan.
Wàá tiẹ̀ rà lágbára Ọlọ́run.
Ọba mímọ́, àdánwò tí ń sọ mùsùlùmí di kèfèrí, mọ́jọ́ kàn wá gbẹ̀yìn.
Àmì o, àmì o, àmì o, àmì o, àmì o. Ah, ẹ dákun, gbogbo ẹni tó wà lórí ètò yìí, àmì ẹ̀dà, àmì ẹ̀dà. Àdánwò tí ó sọ mùsùlùmí, àdánwò tí ó sọ wá di káàtúmọ̀ lọ forí balẹ̀ fún nǹkan mi, Ọlọ́run o, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa tọmọtọmọ wa o. Gbogbo mùsùlùmí tó wà lórí ètò yìí, àmì ẹ̀dà, àmì, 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 àmì. Ah, tó bá lè táìpù àmì, ah, àmì o, àmì Ọlọ́run. Mo ṣe, ah, àdúrà ńlá ni o. Àdánwò tí ń sọ mùsùlùmí di kèfèrí, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Àdánwò tí ń sọ mùsùlùmí di kèfèrí, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa. Ẹ ṣàmì dáadáa o. Farabalẹ̀, kò ì tán o. Eléyìí mo tiẹ̀ fẹ́ kí gbogbo èèyàn. Ah. Eléyìí mo fẹ́ kẹ́ ẹ bá mi wò. Mò ń bọ̀, mò ń bọ̀ o, ẹ dákun. Láàyè. Ah, omi ò máa tí ì rá mi tiẹ̀, mi ò tí ì rá mi tiẹ̀ o. Akéwì, àdánwò tí ó bá wa tá wa kúrò nínú Islam, tá là lọ ṣe nǹkan míì, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ o. Ìwọ náà tó jẹ́ lẹ́sìn míì náà, ìwọ náà lè ṣàmì àdúrà tí àwa tá à ń sin Ọlọ́run. Ọlọ́run wò, gbogbo àwa tá a gbà pé Allah lọ́lọ́run wa, gbogbo ọdún, gbogbo ìgbà tí a bá lò láyé, kẹ̀mí gígùn àtàláfíà kó fún wa. Ọlọ́run wò, bàbá lo 100, tá a lò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run wò, abẹ nínú àánú ẹ̀, ìwọ Allah, ìwọ ni ó gbẹ̀mí wa o. Allah ni kó gbẹ̀mí wa o. Allah ni kó gbẹ̀mí wa o. Ìwọ tó ní Ṣàngó lọ́lọ́run rẹ, níjọ́ tó bá kú, Ṣàngó ni ó pa ọ́. Ìwọ bá ipò ológun lọ́lọ́run rẹ, níjọ́ tó bá kú, Ògún ni ó pa ọ́. Ìwọ tó bá sọ pé Ọ̀ṣun lọ́lọ́run rẹ, níjọ́ tó bá kú, Ọ̀ṣun ni ó pa ọ́. Mo sọ ń lórí prógámù kan, apàdé ẹ̀ ń pa wá lóníbàárà. Nígbà tá a pàdé àwọn kan tó máa ń lu kólókóló, tó máa ń lu irin kólókólókóló báyìí, tó máa ń wọṣọ pupa, wọṣọ funfun, tó máa ń tọrọ owó káàkiri bus stop o. Ah, Alájì, ah, ọjọ́ Friday lọ́jọ́ yẹn, Alájì, ah, Alájì, ah, ẹ jọ̀ọ́, ẹ tògún lọ́rẹ̀ torí ànábì. Kéèyàn bá sọ pé ẹ tògún lọ́rẹ̀ torí ànábì, ká tògún lọ́rẹ̀ torí ànábì. Ó ń bọ̀, ó ń bọ̀. Ó ń bọ̀ o. Ó ní ewì kan, ó ní ewì kan mo fẹ́ kí gbogbo mùsùlùmí kẹ́ ẹ bá mi gbọ́.
Ìwé wèrè tó gbé wá fún yín láti Saudi Arabia tí ò jẹ́ kí ọpọlọ yín ṣiṣẹ́, àwa tá máa ṣí ọpọlọ yín yẹn ní ọpọlọ yín máa ṣí. Anything tí ànábì Muhammadu bá rí fà sí, àwọn family ẹ̀ ló ń rí fà sí ní Mecca.
Bọ̀dá tó pè, bọ̀dá rẹ̀, bọ̀dá fake, bọ̀dá tó pè láti London, ẹgbẹ́lẹ́yẹ abẹ́ gbọ́. Fake bọ̀dá tó ló ń pè láti London tó ń threaten akéwì, ẹgbẹ́lẹ́yẹ abẹ́ gbọ́. Abẹ́ lògùn oorun, ṣe ẹ lògùn oorun nígbà tí ń wí eléyìí?
Ẹ lògùn oorun nígbà tí ń wí eléyìí, abẹ́ ẹ̀ sí láyé, abẹ́ ti lọ sọ́run gbà ọ́ nígbà tí ń wí eléyìí sáà nábì tiwa sọ́lọ́run wa.
Bí kò ń ṣe àwa. Kí Allah yín kó tó ní òun mọ Ádámù àti Éfà pẹ̀lú amọ̀ tó wá fẹ́ atẹ́gùn sí wọn nímú. Àwọn bàbá ńlá bàbá tiwa ti exist millions of millions of years. Ẹ wá kò sí nǹkan tó ń jẹ́ date.
Ẹ máa gbọ́.
Láyé ìgbà táwọn òyìnbó tiwa tó ti wá bẹ̀rẹ̀ date yìí, ó ní ogun kan tó jà nílẹ̀ Yorùbá, ẹbọ ni wọ́n fi ṣẹ́gun gbogbo àwọn Fúlàní.
Hey,
Ìyá Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ òun ló dín kàrà fún gbogbo àwọn Fúlàní pátá.
Ló dín àkàrà. Àkàrà elépo àbí àkàrà kéńgbé àbákàrà olóróró ni ìyá Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ dín. Ìyá Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ kọ́.
Dànù.
Ìyá Ọ̀ṣun Ṣàngó
When it comes to the concept of the spirituality, and when it comes to the concept of the spirituality that is attached to orí, kì í ṣe orí tó ń wò yìí. Kò sí archaeology evidence kan tó lè prove Ádámù wèrè yín tẹ́ ẹ gbé sínú pépà yín, kò sí, àti ìfù yín kò sí.
Sódùdúwà ti tọ̀dọ̀ yín tí kì í sòdùdúwà tó jẹ́ baba ńlá bàbá tiwa tẹ́ ẹ ló tẹ̀wọ̀n rọ̀ sóhun l'archaeologist sọ pé ó rí bẹ́ẹ̀. Òyìnbó tó lè sọ pé kinní kan báyìí ni ó ṣe rí, wọ́n lè yóò bí ìbejì kó padà bí kan ṣoṣo. Afárá wọn tí ń yẹ genotype wò tí ń jẹ́ AS tí ń padà di AA nígbẹ̀yìn. Bóyìnbó bá ní kinní kan bákan ló ṣe rí, ó dá mi lójú sáká gbogbo ẹ̀kọ́ ní jójú dá. Èyí tó bá wọba mímọ́ ní fi ń mọ̀ wọ́n nú mọ̀. Ẹ̀yìn sì ń pẹ́ nìkan lẹ́wọ́ àràbù. Òyìnbó wá ní bẹ́yìn ronú. Mo ti ẹ̀rọ wípé ó sọ wípé fáyín sọ wípé Ádámà àtẹ́fà ò tí ì wáyé ni. Àsáwọn archaeologist lẹ́ ń ṣerú ẹ̀. Ànábì Muhammadu òjíṣẹ́ ńlá, òjíṣẹ́ gbogbo àgbà ńlá ayé ló jẹ́. Kùránì sì fìdí ẹ̀ múlẹ̀ gan. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọ̀rúnmìlà tí ó exist ní bàbá tiyín. Táwọn òyìnbó tí ò láròjinlẹ̀ tún bá yín sìn. Wọ́n máa sọ́dọ̀ la Ọ̀rúnmìlà ò exist. Ẹ má kọ àmọ́ ìwádìí ní ẹjẹ́ Wọ́n ní pé wọ́n ní wọ́n sọ wípé pé kí ni kí tún wá ní.
Ẹ lọ ṣèwádìí náà.
Mo gbọ́ lẹ́nu bàbá, bàbá mi gbọ́ lẹ́nu bàbá, ẹ jẹ́ á ṣèwádìí fúnra wa gan mọ̀ ló tọ̀nà. A ò rí traces Ọ̀rúnmìlà láyé. Àwọn àrọmọdọ́mọ rẹ̀ ń kọ́ asámọ̀ àwọn àrọmọdọ́mọ Ṣàngó. A mọ̀ wípé Mọ́remí ìlú Ọ̀fà ló ti wá. Odùduwà tó jẹ́ bàbá tiwa, 11th century ló wọlé Ifẹ̀. Àwọn nǹkan tá a máa gbìyànjú, ìgbìyànjú wọn lèyàn ó sì tún ronú lé. Wọn lápá àlà oòrùn ló ti wá, níbi tó súnmọ́ kó sì jẹ́ Egypt. Bẹ́ẹ̀ làwọn ojúdó nǹkan ń ṣe. Àwọn tó ṣeéṣe kó jọra wọn ni wọ́n ń sọ. Bí wọn ò bá wá sọ pàtó ibi tó ti wá, àpẹẹrẹ wípé wọ́n tó jójú dó nǹkan tán ni. Àwọn nǹkan tán tí kì í parọ́, ohun tí ò bá dá wọn lójú wọn ò kì í fi sínú tàn. Èyí tí wọ́n bá wá kọ sínú tàn ni ó fi yé wa wípé dájú sáká wọ́n ti ṣèwádìí nínú ẹ̀ délẹ̀délẹ̀ ní ogun táwọn Ògbó ń bá wọn fẹ́ jà lọ́jọ́ sí, tí Mọ́remí padà fi sábàbí àlùmọ̀ǹkọ́rọ́ ìborí ẹ̀. Lára àwọn tí bàbá wo Odùduwà bá nífẹ̀ẹ́ làwọn Ògbó jẹ́. Àwọn ẹ̀yà pọ̀ níbẹ̀ gan. Yorùbá kọ́ làkọ́kọ́ tó wà nífẹ̀ẹ́. Àwọn àrọ́mọdọ́mọ Odùduwà nísìnyí di Yorùbá lónìí. Bó o bá wá látọ̀yọ́ àbó o wá láti Iléṣà, ibikíbi kó o rí kó o ti wá, tí wọ́n bá ti ta ọmọ Odùduwà, ìwọ nìkan ló lé ní Yorùbá ni ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ń ṣèdè yìí kọ́ ni Yorùbá àtàtà. Ó yá wá sí ọdún tọ́rànmíyàn lò àti gbogbo ọba tó jẹ lẹ́yìn wọn pátápátá, Dàdá Àjàká, Ṣàngó àti gbogbo ọba tó ti jẹ lórí bàbá wa Lámídì Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ sí iye ọdún tó lérò bí wọ́n lè lò, ọdún tí wọ́n lò lọ́yọ̀ọ́ lé kógún ó tó lé wọn dàgbà ọjà wá sí mọ́ iye ọdún bàbá wo Odùduwà. Àbó ṣeéṣe kí bàbá ó jọmọ ẹ̀ lọ fódìdí 1000 ọdún kan. Ó dájú sáká ìtẹ́ ń pè níran Yorùbá ò tí ì tẹ́gbẹ̀rún ọdún 2. Ojúlówó ọmọ Yorùbá ni mo jẹ́, n ò sì ní gbà kẹ́ẹ̀fìtàn tí ò sí lára àtàwọn bàbá mi kún un. Bá a bá fẹ́ fúnra wa níyì, aláwọn tọ́ba mímọ́ fi ṣàwálẹ́sà. Àwa la ní káwọn sọ kó ṣe rẹ́gí, a tún láwọn àkànlò èdè tá a lè fi ṣe fáàrí. Bá a bá tún ṣàwọn oúnjẹ aṣara lóore nílẹ̀ yìí, oúnjẹ Yorùbá ló pọ̀ lọ nínú ẹ̀kan rin. Àwa la làṣà tó dáa jù yàtọ̀ sóòṣà tẹ́ ẹ fẹ́ mú mọ́nú àṣà. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bí yín, bàbá wo Odùduwà ò bòòṣà, Dàdá Àjàká ò bòòṣà, Ọ̀rànmíyàn bàbá tiwa ò bòòṣà. Kódà Ṣàngó tẹ́ ẹ sọ́dọ̀ òòṣà náà ò bọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ bá wá ní ẹ bòòṣà, kí wá ló kó òòṣà tí ẹ bọ̀?
Àbí?
Bí wọn ò bá ti bọ̀ òòṣà kankan, a jẹ́ wípé gbogbo àwọn kíní tẹ̀ ń pè nípìlẹ̀ṣẹ̀ wá, irọ́ ńlá ni. Ẹ̀yin náà tún wá ń pè èèyàn kan lálágbe, èèyàn kan ò yá alágbe tẹ́yìn olóòṣà wọ̀nyí. Ẹ̀yin tó jẹ́ pé bíi pé ẹ̀kọ́ fún yín ni, àìmọye pápákọ̀ láti ń bá àwọn aláṣọ funfun, aláṣọ pupa tí ń ṣagbe. Ọ̀dọ̀ yín lẹ tún ti ń sọ ọ̀yàn dálágbe. Èèyàn tó bí ìbejì tán tẹ́ ẹ ní kó máa ṣagbe mọ̀ ló tọ̀nà. Mo wọ́n wá kó o fi báfá ní gbólóhùn kọ́ ọgbọ́n àti gbowó ni. Lọ́dọ̀ tèmi kò sí ní tó jọjú sí agbe. Ó tún wá ń sọ̀rọ̀ nípa orí, ó ní kì í ṣe physical làwọn ń ròyìn. Orí lẹja fi ń labú.
Ẹ tún mọ́ níbi orí yín ó ti sọre kẹsẹ̀ mọ́sálá ìgbé yín débẹ̀. Ó yá, kí wàá lẹ fẹ́ sọ fún mi wípé ìyá ara kọ́ lẹ́ ń sọ? Bẹ́ẹ̀ bá ládẹ́dàá lórí jẹ́ ajẹ́pẹ́ni tí ń dẹ̀dá pọ̀ nílẹ̀ Yorùbá nù. Bí kẹ́ lórí lágbájá ó dá fórí ìtàmẹ̀dù, ó yẹ ẹjẹ́ àtúpá dẹ̀dá ni adẹ́dá alágbájá ó dá fádẹ́dá tàmẹ̀dù. Adẹ́dá kan ṣoṣo ní bẹ, Olúwa ọba ní. Ẹ tún bọ́ ọ̀sà títí, ẹ tún bọ part of the body. Èmi ò mọ̀ wípé Ọlọ́run ọba tó dá wọn Yorùbá kọ́ ló dá gbogbo àgbáyé. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní sọ wípé aláwọ̀ kì í sọ Ọlọ́run ọba. Èdè lásán ló fẹ́ pa wọ́n ní làákàyèdà. Kótókótó kájákájá, ó ní gbogbo òwe tá ń pa wípé ní odò àwọn mọ̀ ló ti wá. Mo bí ọ́nà kí ní jódù ṣé n tó jẹ́ wípé kó àwọn àtàn ìjàpá àti gíjọ wá bá mi sọ bí àwọn òwe wọ̀nyí wà ní odù. Bámi nọmọ mi kò dénú ọlọ́mọ èké dáyé àṣàdápòmù. Oyè tó kára àwọn ń bọ̀ wá kára ẹdẹ òpònú sasangila ṣàlàyé bí ó wà. Ọ̀nà tó pàlòwé fi ń jẹ́ dénú ọ̀rọ̀ Yorùbá. Ìtàn dòwe tàbí àrònúpamọ́we, kódà àwọn òwe míì tó ní fánú kò sí nínú odù. Àpẹẹrẹ la ìgbọ́fàlà ń wòkè, ifá kan ò sí ń para. Ibo ló wà nínú odù yín kó o wí o? Ó fẹ́ lè nínú odù fáyín gan ní àti ṣe bàálù. Àwọn òpònú tí ó sọ wípé òòṣà ń bẹ nínú Kàábà, ó yẹ wá gbé jáde fún wa. Bẹ́ẹ̀ bá ní wọn ò jẹ́ kéèyàn ó débẹ̀. Ìbéèrè tó yẹ káwọn ọ̀jọ̀gbọ́n bí yín ni pé bó lẹ ṣe wá mọ̀. Ohun tákátá bá ń jẹ ní fi lọ́mọ ẹgbẹ́ ẹ̀, kò sóòṣà ní Saudi Arabia mọ́. Èyí tó ń bẹ nílẹ̀ Yorùbá ni kólúwọ bó bá wa ṣẹ́gun. Àwọn wèrè kan lédè Ọ̀rúnmìlà ni mo fi ń kéwì, ẹ bá mi bí wọ́n inú odù wo mọ̀ ló wà. Ìyẹ̀rẹ̀ lẹ́yìn onífá máa ń sun. Gbogbo òlú ló léwì, kálukú ló lédè tí fi ń kéwì tiwọn. Ṣé bẹ́ẹ̀ ò bá kàwé, ṣé ẹ tún kú lọ́pọlọ ni? Ṣé bẹ́ẹ̀ wí àwọn òyìnbó ni wọ́n ń pè ní poem? Ìgbà tí mo ti wá jẹ́ Yorùbá, tí n bá ti gbọ́ ọ̀sà, wọn ò gbọ́dọ̀ sọ Yorùbá mọ́. Ẹranko gbọ́n jù yín lọ, ẹ̀yin òpònú èèyàn.
Tó ti gbọ́ báyìí? Tó ti gbọ́ báyìí?
Ìwé wèrè.
Ní sùúrù, dákẹ́nu ẹ, dákẹ́nu ẹ. Ọ̀rọ̀ tí Abèdí dán sọ yẹn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí àwọn kínní, bẹ́ẹ̀ bá ti pè é, tẹ́ ẹ bá ti pè é, ẹ mọ̀ fetí, tẹ́ ẹ mọ̀ fetí ara yín gbọ́nù. Bẹ́ẹ̀ bá ti pè é pé kó jáwọ́ lẹ́yìn Islam, tẹ́ ẹ mọ̀ fetí ara yín, tẹ́ ẹ mọ̀ fi gbọ́nù. Bẹ́ẹ̀ bá ti pè é kó jáwọ́ lẹ́yìn Islam, ń bọ̀ o.
Ọmọ ẹ̀sìn yìí pẹ̀lú any form of àlàáfíà. Síbi yẹn lè síbi kìíní kan aláwọ̀ kìbẹ̀ ẹni wàá kọ́ máa wò yí báyìí pé ọ ọmọ tó yìí ò gbọ́n, ọmọ kékeré chicken. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, ẹ lọ wò ó, wà lórí péjì Àlìfùlání tẹ́ bá ráyè.
Akéwì ló ń bá wí yẹn o. Ó wà Bẹ́ẹ̀ ni.
Ọmọ kékeré chicken tí mo sọ fún yín, kò ju ẹgbẹ́ ọmọ mi lọ, kò ju ẹgbẹ́ ọmọ mi lọ, tó wá bú ìyáláyà ẹ̀, tó ṣe wì, tó wá bú ìyáláyà ẹ̀. Ẹ rí i pé mo sọ pé mo ní mi ò ní dá lóhùn. Tẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ bá follow, mo ní mi ò ní dá lóhùn. So ọmọ chicken ìpínṣíní tí ọmọ chicken ìpínṣíní tí ò jọ ọmọ bíbí inú mi lọ, torí pé àwa a fi ètò sí gbogbo ẹ lọ sí school, a ṣe gbogbo ẹ létòlétò. Ẹ bá mi sí ẹ, ẹ bá mi sí ẹ so ìjọba ìbẹ̀lẹ̀ tí máa rán ọmọ pínṣíní tí ò tó nǹkan tó máa sọ̀rọ̀ sí ẹgbẹ́ ìyá ẹ̀. Ní bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ Àlìfùlání, òun ló rán ọmọ kékeré yìí.
Èmi ni bọ̀bọ̀ o. Bọ̀bọ̀ náà ni mí náà.
Bá bí tó bá jẹ́ wípé o wà knowledgeable tó, I am challenging you, jọ̀ọ́ bá mi dárúkọ èèyàn kan ní Saudi Arabia ọ̀ ẹlẹ́sìn àjòjì kan tó gbé ẹ̀sìn àjòjì báyìí sórí tí gbogbo aráyé mọ̀ pé ẹlẹ́sìn àjòjì ni. Bá mi dárúkọ ẹ̀ pé òun ló invent nǹkan ẹyọ kan báyìí ò tí gbogbo ayé ń lò títí di ọ̀la.
Kóró gbálẹ́nu rẹ kó padà sí ọlágbárí. Pékélé pékélé ẹ̀rí nǹkan. Òpònú akíndanidání wá ń bá mi jiyàn àgbà. Ó takọ́ bí ìyá mi áńbèlè ń tà sí ẹni tó tó bí mi sáyé. Alára ní gbára ga, adìẹ fẹ́ wọlé, ó ń bẹ̀rẹ̀ o. Òpònú dìndìnrín náà ń pèrè ẹ̀ léèyàn. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Ó wá sojú mìsínmìsín, omijé fẹ́ jábọ́ lójú àti dìndìnrín dìgbòlugi. Ẹni tó bí ọ ò bá ti fi ọ̀sẹ̀ nǹkan oṣù dànù ìbásàn.
Bá pè.
Ọba mímọ́ mo fi búra.
Bá pè.
Wàláhì tàláhì, ewì tí mo ṣe fún ọ lọ́jọ́ sí, Àlìfùlání ò mọ nǹkan kan nípa rẹ̀.
Gbọ́ báyìí.
Ọba òkè tó dẹ́mi mi mo fi búra, wàláhì, Rọ́bùl kàábà, ẹnìkankan ò rán mi níṣẹ́ sí ọ, èmi ni mo rò bó yẹ kó o gbẹ̀bùn àbùkù. Bí wọ́n bá tiẹ̀ wá fẹ́ rẹ́ni sí ni sẹ́rú ẹni, ìwọ náà tiẹ̀ rò pé ó relevant nínú ayé. Kíni kíni ọ̀hún ta ni ajápalanti àgọ́ èèyàn tó yẹ kí wọ́n fi gbẹ̀bùn eṣinṣin, àkùkọ gan san ju ọlọ́ àǹtí ọ̀dẹ̀. Irú ẹ wá lóòní fún mi lésì, ẹ̀rù ló ń bà ọ́. Èyí tó sì fọ̀ náà ó pèsè rẹ̀ ní kámánkóbó. Ó wá sọ wípé ni tó bá ti kéwì iná ní lọ, àìní làákàyè ò ní nǹkan kan tá a
Mo ń bọ̀, dákẹ́jàre, mo fẹ́ ka comment ẹnìkan ní Sókànmí dá ìmáàmù the way ó ní, "Doctor, gẹ́ èyí fi style cruise yín ni o, she didn't know how to put it." Ah! Okay, ó ní, "Doctor, gẹ́ èyí fi style crush yín ni o." Kó má crush mi, crush mi kẹ́, crush àwọn kẹ́ rẹ̀. Àwọn òsínfọ́mọ̀ ọ̀rọ̀, àsínfọ́mọ̀ òòṣà, àsínfọ́mọ̀ Ọ̀rúnmìlà. Àwọn ọmọ mùsùlùmí tó jẹ́ alálùbáríkà pọ̀ láyé tó ń crush.
Ju wèrè. Áyà kankan ò sọ wípé ẹni tó bá ń kéwì ń re náà. Òjíṣẹ́ ńlá Muhammadu tá a sì ń tẹ̀lé kò lẹ́ni tó bá ti ń kéwì ń lọ náà o. Kódà nígbẹ̀yìn súrátù sọ àrọ́ ìsàn ńlá ń bẹ fáwọn èèyàn tí ń kéwì. Àwọn tẹ́ ẹ lè sọ wípé ọba mi máa ń bú àwọn ẹni òfò, àwọn ẹni ìyà.
Mo ń bọ̀ jàre, yóò dáa fún ọ. Bá owó la fẹ́ Ọlábídèmí tó bá ti wọlé báyìí, ó máa ju one star ni, 100 star. You are welcome. Ẹ ṣé jàre. Ẹ fún one star, kí star tẹ́ ẹ ṣe wíníwíní sójú kínní o. Ẹ fún one star, ẹ jẹ́ àfáyé ẹ̀gbá star, ẹ jẹ́ àfáyé ẹ̀gbá, ẹ jẹ́ ókè lálẹ́ yìí kankan tí ẹ̀gbá star gan kó tó 1,000 star. Yeah. Alhamdulilayi. Ó yá, continue jàre, ya kíwì alálùbáríkà. Mò ń bọ̀.
Ọmọ ẹ tó nǹkan tó máa sọ.
Bí ìyá mi ámbèlè tà sí ẹni tó tó bí mi sáyé.
Another star, 200 star.
Alára ga adìẹ fẹ́ wọlé, ó ń bẹ̀rẹ̀.
Owó la fẹ́ Ọlábídèmí, ẹ ṣé jàre. À ń lọ 1,000 star lálẹ́ yìí.
Ó wá sojú mìsínmìsín, omijé fẹ́ jábọ́ lójú àti dídìrín dìgbòlugi.
Ẹ mú káàdì yín jáde, ẹ fún one star.
Ẹni tó bí ọba ti fi ọ̀sẹ̀ nǹkan oṣù dànù ìbásàn. Ọba mímọ́ mo fi búra. Wàláhì tàláhì, ewì tí mo ṣe fún ọ lọ́jọ́ sí Àlìfùlání ò mọ nǹkan kan nípa rẹ̀. Ọba òkè tó dẹ̀mí mi mo fi búra, wàláhì rọ́bùl kàábà. Ẹnìkankan ò rán mi níṣẹ́ sí ọ, èmi ni mo rò bó yẹ kó o gbẹ̀bùn àbùkù. Bí wọ́n bá tiẹ̀ wá fẹ́ rán ni sí ni sẹ́rú ẹni, ìwọ náà tiẹ̀ rò pé ó relevant nínú ayé.
Àbí o.
Kínníkínní ọ̀hún ta ni ajápalanti àgọ́ èèyàn tó yẹ kí wọ́n fi gbẹ̀bùn eṣinṣin, àkùkọ gan san ju ọlọ́ àǹtí ọ̀dẹ̀. Irú ẹ wá lóòní fún mi lésì, ẹ̀rù ló ń bà ọ́. Èyí tó sì fọ̀ náà ó gbèsè rẹ̀ ní kámánkóbó. Ó wá sọ wípé ni tó bá ti kéwì iná ní lọ. Àìní làákàyè ò ní nǹkan kan tá a lè fi wéjú wèrè. Áyà kankan ò sọ wípé ẹni tó bá ń kéwì ń re náà. Òjíṣẹ́ ńlá Muhammadu tá a sì ń tẹ̀lé kò lẹ́ni tó bá ti ń kéwì ń lọ náà o. Kódà nígbẹ̀yìn súrátù sọ àrọ́ ìsàn ńlá ń bẹ fáwọn èèyàn tí ń kéwì. Àwọn tẹ́ ẹ lè sọ wípé ọba mi máa ń bú àwọn ẹni òfò, àwọn ẹni ìyà lèèyàn tó ń kéwì tí ń kéwì ìbàjẹ́. Àwọn arídúdú sọ pé funfun ni. Àwọn èèyàn tí ń rí èèyàn tí ń ṣèwà àbàjẹ́ tí ń pè léèyàn re. Irú akéwì ìdùnnú tó rí ní tí wọ́n ń ṣe tí ò dáa lágbára Olúwa àlùjànnà ní rè. Àsó lè dùn wọ́ sẹ́gbẹ́ bàbá ńlákù bàbá rẹ ní Sẹ̀bílù Najat. Ṣé dídìrín yìí sì ní mọ̀lẹ́bí sá? Wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Èèyàn ò gbọ́dọ̀ mọ́ tàtí mọ̀jẹ̀sí máa hùwà bí ọ̀dẹ̀. Múdẹ́tọ̀ bẹ́ẹ̀ tí ẹ jáde. Bó o bá jù mí lọ, chẹ́ǹjì wẹ́wẹ́ ló gbà níbẹ̀. Àgbà ò tiẹ̀ tún wá kọgbọ́n, bó o bá tiẹ̀ wá lò jù mí lọ, ò lọ́gbọ́n lórí o. Nílé tàwa sì rèé, èèyàn tí ò bá ti lọ́gbọ́n lórí, wọ́n ní á mọ̀ pé lágbà. Ẹ wá lọ faṣọ borí torí mo lẹ́ẹ̀ nírun funfun lágbárí. Orí lẹ́sẹ̀ lọ́sọ̀ọ́ ẹ̀ sọpọ̀. Lẹ́yìn èyí, wọn ò rò pé bí bàbá ńlá kù bàbá rẹ̀ dáa kó o tún ta sí mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ kánjú lẹ̀ ní ńlá ló jẹ́, mo bọ́ sẹ́nu kù díẹ̀.
Ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn tá a lẹ́sìn. Ó wá sọ fún wa wípé wò màláfíà mẹ́sìn tiwa. Dákun, ségun tẹ̀ ń gbé wọjà tí ń sáni lọ́rẹ́ sóhun lẹ̀sìn àlàáfíà? Wèrè lèmi mà tí ń sá fún èyí tí jẹ́ tí wọ́n fi ń sá fẹ́ẹ́gún tẹ́ ẹ pè lẹ́sìn o. Àbáwọn tẹ́ ẹ fi ń alẹ̀ mọ́ ẹ̀yàn tẹ́ ń pè ní Ṣàngó, gbogbo ohun tẹ́ ẹ máa ń kì mógùn pátá bíi wàhálà ni. Wọn alẹ́ èèyàn kan olómi ńlẹ́ yóò fẹ́ jẹ̀wẹ̀. Bí àlè ògùn fẹ́ fẹ̀jẹ̀ nìkan wẹ̀. Bó tiẹ̀ jẹ́ páwa mọ̀ páwọn kinní wọ̀nwọ̀n yóò lágbára kankan láti ṣe nǹkan kan fún ni. Èṣù tẹ́ ń bọ́ tí ó sì yín kó ná. Sáwọn abèṣù lẹ́pè lẹ́sìn àlàáfíà fún wẹ́wí mi. Mo sẹ́nu kù díẹ̀. Ìbéèrè tó wá béèrè wípé ká dákọ̀ nǹkan tó jẹ́ mùsùlùmí ló pilẹ̀ rẹ̀. Èmi ò wá ní ìṣẹ́yọ kan, wọ́n sọ púpọ̀ fún ọ. Àǹfààní wà fún ọ láti tó lọ yẹ̀ wò tó o bá ní data fún Google. Al-Zahrawi lẹni tó kọ́kọ́ ṣe sọ́jírì lágbàáyé. Wèrè tó kàwé tí ò gbé èbó, bó bá jẹ́ pé o lọ yunifásítì, lọ bèèrè ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dá yunifásítì sílẹ̀. Fatima Al-Fihri lorúkọ rẹ̀ jẹ́. Morocco ló ti kọ́kọ́ dá sílẹ̀, kó o ronú gidigidi. Al-Khwarizmi ló kọ́kọ́ dá raise to power lẹ̀, àtọ̀jíbrà fraction tẹ́ ń ṣe nínú mathematics. Ahmed Ibn Tulun Hospital tó ń bẹ ní Cairo làkọ́kọ́ lágbàáyé. Ṣé kí n mọ̀ kálọ̀ àbí tó dákọ̀ díẹ̀ sí i? Bó o bá máa ń mu kọfí, oúnjẹ mùsùlùmí ní 19th century ní á dálẹ̀ ní Yemen.
Yemen, bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣe à ẹni bá ṣe àlára oró.
Ẹ lọ wù sí Google ni.
Ẹ wọnú Google kí á mọ́ sá. Ẹ tún ṣèwádìí lọ́dọ̀ àwọn àjọ àgbáyé tí ń kọ̀tàn nípa nǹkan. Ẹ já mi nírọ́ pẹ̀lú àwọn orúkọ tí mo dákọ. Ẹ dákun, ẹ sọ nǹkan tí Egúngún dálẹ̀ fún wa nílẹ̀ Yorùbá tàbí nǹkan tí Ṣàngó kọ́kọ́ mú wálẹ̀.
Eégún dànkan lẹ̀ o, eégún dànkan lẹ̀ o nílẹ̀ Yorùbá. Egungun, be careful, na express you dey go. Ara wọn tó dá lẹ́nu.
Fi irin ká fi rọ nǹkan, irọ́ ńlá ló jẹ́. Ẹ lọ wò gbàtà nẹ́bì Dáwùdù tí ń fi irin rọrin. Kóyìnbó tó ṣe parachute làbáàsì dùn fínàsì ti kọ́kọ́ ṣe tí wọ́n ń pè ní fly machine. Gbogbo àwọn táwa dákọ̀ wọ̀nyí, mùsùlùmí ní ẹ jẹ́. A lè fi wọ́n ṣe yàngàn bó bá wù wá, a tún lè fi wọ́n ṣe yànga. Ẹ̀sán táwọn bàbá yín tẹ́ ẹ bọ́ ló sà ń ṣe, wọn ò ṣe nǹkan kan. Kódà débi òòṣà tẹ́ ń bọ, àwọn gan kọ́ wọ́n tún dá léwu lẹ̀. Kò gbóyìnbó, kò tún gbọ́ Yorùbá yanrantí. Ó fẹ́ ní pínísín, ó ní pínsín ní Mrs. Ẹ bá mi sí ààrẹ.
Ẹ bá mi sí ẹ sọ yìí.
Sí ẹ̀.
Ẹ bá mi sí ẹ sọ yìí kẹ bá mi jẹ, ẹ bá mi sí ẹ sọ yìí kẹ.
Yé dojú táwọn fẹ́ràn níléèwé ṣé ẹ̀ ni kì í ṣe sí ẹ̀.
Sí ẹ̀. Torí Abedidán ti pè yín ṣàkíyèsí, ẹ tètè mú ajá yín so, ẹ tètè mú so. Ẹ bá mú ajá yín so, ẹ máa fi ti ara yín gbọ́. Ó pọ̀ ńlẹ̀ gan nífa bí iyẹ̀pẹ̀. Tó bá ti sọ pé gbogbo àwọn tó jáde tí wọ́n láwọn àwọn attack Islam, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dákẹ́. Níjọ́ tí case Ta lọ́lọ́run ti débi tó dé ní kálukú wọn ti dákẹ́. Ìwọ yìí nìkan ló kù ń bẹ̀. Ìwọ yìí nìkan ló kù ń bẹ̀. Ó wá lò ní dákẹ́. Ó tẹ̀ tó ṣe fídíò kan lánàá pé ọkọ òun tiẹ̀ ti ní kó òun fẹ́ kú lórí, òun ti fẹ́ kú lórí Facebook o. Ọkọ òun ló ní òun ò gbọdọ̀ kú o, dákun má kú o. Wà ń bẹ̀ bó ṣe wà ń bẹ̀ o. Ntí yóò gbé ọkọ ń bẹ̀, yóò gbé ọkọ ń bẹ̀ tó bá yá, tó máa gbé ẹkú ń bẹ̀ sọ́ra kéwì torí yóò fẹ́ pa ọ́. Ó kẹran lọ́wọ́ ẹ̀. Ọlọ́lọ́jọ́ yìí kó ṣàánú wa. Ẹnìkan ń pè mí, mo kí ọ̀gá wa, ẹ má bínú o, ẹnjìnìà Ṣọlá Nágódè. Màá pè yín láfta program ń ṣiṣẹ́ gbọ́, ẹ má bínú torí tọ́lọ́run. Màá pè yín, mi ò sí lẹ́kọ̀ọ́, Èkó, Àbújá, ó ti yé, màá pè yín inṣàlá. Tọ́ kọ́lọ́n wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹnìkan ń pè mí lẹ́yìn, olùfẹ́ dá sétò àdẹ, kò kí ń ṣe calling number, kò kí ń ṣe calling program ní alẹ́ yìí, but ẹ jẹ́ kí n pẹ́ nìyẹn padà torí mo rí pé ẹnìyẹn ń pè mí, ìwà mọ́tẹ́ nìyẹn fẹ́ sọ. Ẹni tó ń pè mí láti bóyá France àbí Germany ni. Mo ti ń pè yín padà o, ti ń pè yín padà o, ti ń pè yín padà.
Masha Allah, la quwwata illa billah. Mo tún try láti pè yín padà sá o. Wọ́n ti pè mí bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. Ok, alhamdulilayi rabbil alamin. Ìyẹn ti kúrò nìyẹn. Kọ́lọ́n wọlé abúṣe tó nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹ jọ̀ọ́, àwọn tí ayé à ń gba ìrànlọ́wọ́ fún àwọn ẹlẹ́yà àti alẹ́ afẹ́ tún lé wọn kọ́, ẹ dákun torí tọlọ́hun, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ sí àwọn ẹlẹ́yà yẹn. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn ti at least wọ́n ti rí owó tó lé ní 500. Yeah, wọ́n ti rí owó tó lé according to bá ṣe pè mí tán sọ fún mi lẹ́nu. Ẹ jẹ́ ká dìde. Bàbá rẹ̀ tó bá ní cement, bàbá rẹ̀ tó ní block, bàbá rẹ̀ tó ní yẹ̀pẹ̀, irin láti lè fi support wọn, láti lè fi ràn wọ́n lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin onílé iṣẹ́ ńláńláńláńlá, gbogbo ẹ̀yin aláàánú, ẹ̀yin alárànṣe tẹ́ máa ràn yàn lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ á dìde ìrànlọ́wọ́ sí àwọn ìyá wa náà. Ẹ jẹ́ kí n play fídíò wọn láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ n play fídíò wọn láàrin ìṣẹ́jú kan. Ọ̀nà rẹ̀. من الشيطان. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Orí gbogbo àwa olóríire èèyàn, àwa onínú dúdùn ọlọ́rẹ tí ẹ ń wò wá káàkiri ayé, ẹ jọ̀ọ́, ààyè tá a wà yìí, ó ní ààyè kan eléyìí tí ó jẹ́ ààyè mùsùlùmí. Ààyè mùsùlùmí yẹn, ó ní ilé gbígbé tí ọ̀kan nínú àwọn bàbá wa tí wọ́n kọ́ nígbà tí wọ́n ń bẹ láyé, tí wọ́n sì fi ìyàwó àti àwọn ọmọ kalẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run èyí tí ó máa ń ṣẹlẹ̀, ilé náà ó wá di nǹkan tí lọ́sàn-án kan òru ọjọ́ kan ni iná wọnú ilé náà tí ó dẹ̀ jó gbogbo ilé yẹn. Mo rò pé gbogbo wa náà ni à ń rí èyí tí àwọn èèyàn wà nínú ilé náà. Kódà nínú ìṣẹ̀lẹ̀ yẹn, a rí ẹni tí ó bá lọ. Nínú ìṣẹ̀lẹ̀ náà, a rí ẹni tí ẹ̀mí ẹ̀ bá lọ.
Iná jó ẹnìkan mọ́lé ńbẹ̀.
Àwọn èèyàn tí Ọlọ́run ní kí wọ́n ṣẹ́kù. Ọlọ́run ọba o, abẹ́ nínú àánú ẹ̀ kí ó dáàbò bo gbogbo wa. Ohun tó wá fà á tá a fi wá síbí láàárọ̀ yìí, òun náà ni wípé bí lè ṣe wà, àwọn ìyá wa ẹlẹ́yà, àwọn màmá dà, àwọn màmá wa ẹlẹ́yà dà, àwọn ìyá wa ẹlẹ́yà tán wà nulẹ̀ náà rèé, àwọn ẹlẹ́yà méjèèjì, àwọn rèé. Ẹ gòkè mà, ẹ rọra mà, ẹ rọra, ẹ pẹ̀lẹ́. Àwọn ìyá wa ẹlẹ́yà méjèèjì tó wà nù ilé náà, àwọn náà rèé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa bẹ gbogbo ẹ̀yin onínúdúdú ọlọ́rẹ. Àwọn ìyá yìí ò ríbi tí wọ́n ń gbé. Bójú bá dé nísìnyí, inú pálọ̀ kan, inú ilé ńlé, ibẹ̀ ni wọ́n ń jókòó sí, ibẹ̀ ni wọ́n á jókòó sí tí ilé ò fi mọ́. Ẹ dákun, gbogbo ohun tí ẹ máa ẹ ọkọ wọn ti kú, sàárè bàbá wà níta, á dìbì sàárè bàbá náà, á dìbì sàárè bàbá náà. Ẹ dákun torí Ọlọ́run, account number náà la fílẹ̀ yìí, account number ọ̀kan nínú àwọn ọmọ wọn, Tajudeen Sulaiman Ọlánúkan. Account number rẹ̀ ní 0775559511. Account number yẹn ò nìyẹn, ó ní mo pín kalẹ̀ yẹn. Ẹ fi àwọn èèyàn kan kọ́
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹni dààmú ẹni òní fi ní bá ń jà o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ìtọ́ náà kẹ́lẹ́ pé bá jẹ́ ní ṣe wá láàánú ẹjọ́ àríwá ilé ilé ti bá Nàìjíríà. Ẹ̀sánú ilé yóò ní jóná ẹ̀ ní dáná. Èyí ni ọ̀rọ̀ àánú gbà ó. Ẹ̀sánú ẹ dákun ojú òní tì yín o. Fọlá nàbí ìbẹ̀yẹ ṣàánú gbogbo ọmọ Nàìjíríà. Ṣọlá ni wọ́n sọ̀rọ̀ ẹ̀sánú ẹ dákun. Ọlọ́run gbogbo wa lọ́wọ́ o. Ẹjọ́ òjò ló sì ní ìsìn ní onílà
Bọ́jọ́ ṣe sùn yìí nísìnyí máa.
Yàrá ṣàgọ́ sí.
Bọ́jọ́ ṣe sùn yìí nísìnyí máa. Bọ́jọ́ ṣe sùn lókè táwọn òjò tó sùn yìí nísìnyí. Bọ́jọ́ bá bẹ̀rẹ̀ nísìnyí, mo lẹ́wàá dúró sí.
Ilé kejì wa yìí ni.
Ìbẹ̀rẹ̀ sá ìbẹ̀rẹ̀ dúró sí.
Bẹ́ẹ̀ ni, àná àyàn náà àná náà gbà mí síbẹ̀ náà gbà wá síbẹ̀ pé tó káwọn ọmọ mánéjì bẹ́ẹ̀. Ẹ̀dá tó gbogbo ọmọ Nàìjíríà ẹ̀rọ wa lọ́wọ́, Ọlọ́run gbogbo wa lọ́wọ́, ẹ̀ ṣàánú wa.
Tó ẹ máa bọ̀ abẹ́ náà ara àwọn yàrá rèé tí gbogbo ẹ̀ tó jóná. Kíchìnì kọ́ yàrá àbí yàrá náà ni.
Yàrá ni.
Allahu Akbar.
Yàrá ni.
Allahu Akbar.
Yàrá tó ní nìyẹn.
Yàrá tọ̀rọ̀ tí ní yàrá tẹ́lẹ̀ yà kékeré.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ọmọ tó wà lọ́wọ́ mi. Ọmọ mi, bàbá ẹ̀ sọlá ẹ̀sìn ọdún tó lọ. Ọ̀dọ̀ mi náà nìyẹn.
Ọmọ ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mi nìyẹn.
Ọmọ tí yín kẹ́yìn bí.
Bẹ́ẹ̀ ni.
Òun ló bí òun.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yín ti wá ṣaláìsí.
Bàbá ẹ̀ ló ṣaláìsí.
Bàbá ẹ̀.
Ọmọ tèmi ló.
Ọmọ tí yín lóbìnrin.
Ọ̀dọ̀ mi ló máa ń náà wà.
Allahu Akbar.
Ní ìdájọ́ wa nílé.
Allahu Akbar. Allahu Akbar. Ọmọ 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 yín lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar. Má bọ̀. Sàárì bàbá ló wà ń ta bí. Sàárì bàbá ló wà ń ta bí báyìí. Ọlọ́run bá foríjì wọn. Gbogbo mi sàárì. Ọlọ́run bá foríjì wọn. Ọlọ́run bá foríjì wọn. Tó alhamdulilayi, jọ account number wọn la pin kalẹ̀ yẹn. Kó tó náà bá fún kálukú wa lágbára, 0775559511, Sulaiman Tajudeen Aláàánú kan, GT Bank. Gbogbo tó náà bá fún kálukú wa lágbára, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún wọn. Agbára Ọlọ́run àtẹ̀mí àti ẹ̀ àní sun búkà kẹ́yìn ilé o. Iná ò ní jó wa o, kò ní jó wa, kò ní jó àwọn ọmọ wa o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa dìde ìrànlọ́wọ́, ẹ bá wa dìde ẹ̀sìn wọn. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Inṣàlá, á pàdé lọ́la lágbára títọ́ Ọlọ́run. Kọ́lọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Òun ayọ̀ lásùn o. Ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ òkèrè, ẹ rò rire kó wálé o. Ọlá Bídèmí tó máa ń fún wa ní star sẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ star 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 yìí ń kọ́ star tó máa ń fún wa, òkè ní star yẹn máa ń wà. Kì í ṣe irú star tẹ́yìn fún wa yìí là ń sọ. Star tẹ́yìn fún tó máa ń fún wa òkè ẹ̀ rí, ẹ bá òkè ẹ̀ rí 200. Wọ́n kọ́ fún wa ní 100 star, tí wọ́n tún fún wa 200 star. Èyí tẹ́yìn ṣe wíní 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 bí ẹni tẹ́ ń tẹ fáwọn. Ẹ̀yin ṣe star wíní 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 bí ẹni tẹ́ ń tẹ fá. Star kọ́ nìyí o, wíní wíní lẹ̀ ń fún wa, ẹ̀ fún wa star. Ọlọ́run á gbà fún wa, á dúró tì wá. Ọlá títóbi Ọlọ́run rọ́bànà. Ẹ bí star tó ti ẹ bá ti click lórí star yẹn, á gbé àwọn ẹ á gbé option, á gbé wá fún yín. A sọ ìwé sí credit card lẹ́fẹ́ lò ní àbí nǹkan kan, ẹ rí ń bẹ̀ tẹ́ bá ti rí. A pàdé lọ́la agbára Ọlọ́run. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Oríire, ìdùnnú, ayọ̀, àlùbáríkà á jẹ́ ti gbogbo wa o.